Darling, I'm back. Mo náà wá bọ́ sí wa. Kí ló ń fi kọ́ọ̀pù eléyìí ṣe ń bì? Hello there. Ìwọ tún lélẹ̀. Wow. Darling! Darling! Dear? Dear? Darling! Darling! Mo dárò, mo dárò, mo dárò. Ah, mo dárò. Ẹ má bínú. Because no, mi understand me. If I may understand. Ẹ wọ white. Ẹ kó lẹ̀kẹ̀ sọ́rùn. Ìyẹn sọ pé kójú yìí fọ́ ọmọ yìí lágbára mi. No, not ah. Not ah. Kí ni ṣe? No, kí ló fà á? Kí ló dé? Ẹ dàgbà, ẹ lójú, ẹ kàn dàgbà ṣá lásán. Ẹ wọ white, ṣe white ẹni kẹ́ má dé, kẹ́ má show mood ni. Ó ní kẹ́yìn má ẹ lè show mood, kẹ́ ẹ kàn wo mood. If kọ́ máa sọ fún yín, kọ́ máa anybody má bá yín sọ. Bẹ́ẹ̀ ṣe wọlé, tẹ́yìn náà kàn ti rí situation on ground, ẹ lè rọra máa lọ láì bá mi sọ anything. But mo ti rí pé ẹ lọ́rọ̀ gbọ́. Yẹ, mo ti rí pé ẹ lọ́rọ̀ gbọ́. Mo ti fún yín ní warning. Mo ti rí pé ẹ lè gbọ́. Fine. Mo fẹ́ sọ nǹkan kan fún yín. Ẹ wojú mi dáadáa. Ẹ wo inú ilé yìí dáadáa. Kì í ṣe inú ilé yìí nìkan. In fact, tí mo bá rí yín ní ẹnu gate mi, ẹ máa sue yín ni. Yes, àtẹ̀yìn àti seat tẹ̀ ń wáyọ̀ sí, kí ló dé? Ẹ lè lọ sínú ọ̀dọ̀ yín kẹ́ wọ́n yẹ kẹ́ fi jókòó sórí àga kí gbàtẹ́ débi ẹ̀rí jà nílé mi ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló kàn mí pẹ̀lú sí yín? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ wọ white, ẹ wọ lẹ̀kẹ̀, kí ló yẹ? Làkẹ́ kí ló kàn mí? Ṣé mo mọ yín rí ni? Now, out.
Sọ́rí ìfẹ̀kàntẹ́lẹ̀ náà ọlọ́lẹ̀ kì í ṣèpè àlejò. Ṣọwárí bó ṣe ń bínú, àwa ò ní bínú, torí tá a bá bínú, bó la fẹ́ fi tìyá rẹ̀ sí? Ṣọwárí gbogbo ọ̀rọ̀ tá à ń bọ̀ sọ tí ò tí ì yé ọ yìí, yọ padà yé ọ. Ire o.
Ọtí ṣẹ̀ǹjẹ̀ ṣé olóyè ayùn.
Ẹ ti bá yẹn make noise, ẹ bọ́ síta, ẹ bọ́ síta jàre. Ẹ bá ìlú ọmọ ọ̀nà ọ̀nà lu ṣàkẹ́ àbí kí ló ní tó pariwo orí burúkú kiri nínú ènìyàn. Ah! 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 Mo dárò. Ah! Ọ̀rẹ́ mi ò fìyà jẹ mí. Ah! Mo dárò. Ah! Ah! Ẹlẹ́dàá mi ò fìyà jẹ mí. Ó fìyà jẹ mí, kí ni mo ṣe?
Tó sọ pé ó mọ̀wé, wọ́n tó mọ̀jọ́ tó bá lọ́wọ́ tó mọ̀jọ́ táwọn lọ́wọ́ kú. Àìbẹ́ẹ̀kọ́. Tààtì mẹ́ta tẹ́ nǹkan ó mọ̀wé, àwọn tá à ń bá wí rèé o. Kí ló ó mọ̀wé? Kankan òde ń gbáyé nìṣó níbẹ̀, gbogbo ibi tó o bá dé, wọ́n bá ọ níbẹ̀ orí. Ọwọ́ àláyé ò kàwé. Ayé rẹ̀ bàjẹ́ nù.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, kí ni mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ṣé bí mo sọ pé ń padà fún ọ? Mo ló mọ̀wé. 30 mẹ́ta tẹ́ nǹkan 100 ni. Àmọ́ inú méjèèjì èwo ló fẹ́ kú mẹ́?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ilé bàbá mi ní ń pa ọ́ sí.
Ẹ jọ̀ọ́.
Méjèèjì ni màá lò pọ̀.
Yé, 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 ẹ jọ̀ọ́.
Má bọ̀. Ah! Ah! Màá bá ẹ débẹ̀, mi ò ní jẹ́ kán gbé mi débẹ̀. Méjèèjì yìí, àtẹ̀tẹ̀ méjèèjì yìí, ojú méjèèjì ni màá fi gbéra mi débẹ̀.
Mami, ibo lẹ ti lọ látọjọ́ yìí? Ẹ wo àwọn èèyàn yín, wọ́n ti wá ẹlòmíì sáyé yín.
Ṣebí wọn náà ni wọ́n fẹ́ fi síbẹ̀. Wọ́n mọ̀ pé báládì ò bá sí nílé, ọmọ wọn ní jogún ẹbu. Ẹ̀tọ́ rẹ ni, ipò rẹ ni, kódà ààyè rẹ ni pẹ̀lú. Bọ́ọ̀ tí ẹ ti dàgbà, ipò yìí ti dà ọ́ lágbà.
Tó túmọ̀ sí pé?
Tó túmọ̀ sí pé kó o gbà fún wọn ni, torí àìgbà fún wọn lè máa jẹ́ kéèyàn tó kó òròkòdókò òrókò tó.
Tó kó òròkò dókò òrókò tó. Ah! Ah! Mami! Mami! Tó kó òròkò dókò òrókò tó. Mami. Mami. Mami.
Oh, good.
Eh? Ibo ló sọ pé ó wà gan? Eh, no, no, no. Ní sùúrù, ní sùúrù. Eh, ní sùúrù. Ṣé bó ṣe ń bọ̀ straight down yẹn? The first turning by the right. Yeah, the first turning by the right. Tó bá ti rọra yà yẹn, tó ṣe ń bọ̀. In fact, kò lè jìnnà rárá tó fi máa dọ́dọ̀ mi. Eh, yeah. Ó yá, yà bẹ́ẹ̀ yẹn, yà bẹ́ẹ̀ yẹn. Èmi gan ti ń jáde bọ̀, mo ti ń jáde bọ̀. Ẹ ó máa rí mi, ó máa rí mi nsìn. Ẹ ṣáà slow down, slow down, slow down.
Mi ṣe pẹrẹ.
Sorry. Oh, as in secret. Yeah.
Yeah, báwo? My sister, sorry, má bínú. The young lady tó jáde ń bí lẹ́ẹ̀kan, who is she? Tó.
Kò ń ṣe fún young lady náà. Ìyá náà ló ní supermarché bí bẹ̀rẹ̀ kan náà, òun ló ní gbogbo bí.
Mama Nẹ. Sorry, ṣé orúkọ ẹ̀ ní Mama Nẹ tó sọ yẹn?
Ẹ o, ìgá tó gbé mi síbí, òun ló ń ṣe gbogbo bí, ló ní nǹkan náà, ló ń san ìwó fún mi.
Oh, ó mì pé lady yẹn ló ní mall.
Ahan, òun ló ní. Ìwọ̀n ni màá ò jogún ibi fúnlẹ̀ kan náà.
Oh, okay. N tí mo fẹ́ mú mo ti mú, mi ò understand gbogbo ohun tó ń sọ bọ̀. Damn. Okay, má ṣe má bínú, because sorry, actually ó jọ mọ́ sí mi. Má bínú, young lady, ṣé mo lè ní contact ẹ?
O fẹ́ gbà fún numéro?
Contact as in.
Numéro náà.
Good phone number, okay, yeah.
Ẹ kò sí fún problem, kánà ṣe fún kékeré o. Àmọ́ torí bó ṣe dúró lẹ́ẹ̀kan náà tó ṣe fún yáyé náà tó dúró lókè tí gbogbo náà ṣe fún gírí. Nǹkan kan tó ṣe fún mi ni pé èèyàn tó bá mọ ìwọ́wẹ̀ yóò bá fún àgbà jẹun.
Gbogbo ohun tí o sọ jọ yìí kò, as in.
Pé èèyàn tó bá mọ ìwọ́wẹ̀ yóò bá àgbà jẹun. Kò sí nǹkan tó lọ fún free ní jẹ́bẹ̀.
Oh damn, okay, I get that. As in free yẹn gangan ló jẹ́ kí n máa, no, no, no. Màá take care, I will take good care of you. Kàn jẹ́ kí n ní nọ́mbà yẹn. Má worry, I'll do you well.
Ó ṣe gírí fún mi.
Má worry.
Èmi gan mi gbé fún ẹ kọjá nǹkan tó fẹ́.
All right, that's good.
Kò sí fún problem torí o ti mọ ìwọ́wẹ̀ náà ó bá ìgbà jẹun.
Okay.
Ìwọ tó bá ti gbé nǹkan náà, sàṣẹ náà. Papa.
Hmm? Eh?
Sàṣẹ náà. Numéro rẹ̀ ló wà níbí.
Oh, nọ́mbà ọ̀gá ẹ̀ lélẹ̀.
Oní numéro báwa ṣe máa ń pè lọ́rùn numéro nọ́mbà.
Oh, Okay.
Ó gbé sórí portable lẹ́ẹ̀kan náà pé. Kò sí bó ṣe lè ṣe onítọ̀hún. Ọ̀ ìyẹn sàn kàkà fún ìwọ ṣe gírí fún èmi.
God bless you. God bless you. Má worry, má ṣe gírí, má ṣara gírí.
Àmọ́ kí ìwọ mi kọ́.
No problem.
Ìdí ni kó gbó.
No, jẹ́ kí n mọ calculation everything then I will do something good.
Má ṣe fún problem ní ìpè fẹ́rẹ́ kan.
Àwo márò ó ti yá.
Aládé kojú ó ti yá.
Àmàwo márò dìde ńlẹ̀ o.
Ìyá Ọ̀ṣun dìde ọmọ ń ké o.
Ìyá òní ó ti yá.
Àmàwo márò ó ti yá.
Ìyá ọ̀la dìde ńlẹ̀ o.
Aládé kojú dìde ọmọ ń ké o.
Ìyá òní ó ti yá.
Àmàwo márò ó ti yá.
Ìyá ọ̀la dìde ńlẹ̀ o.
Aládé kojú
dìde ọmọ ń ké o. Ìyá ọ̀la dìde ńlẹ̀ o.
Ọládé kojú
dìde ọmọ ń ké o. Ah, òní lọ ọkọlá.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Wọ́n ní ọjọ́ ṣí, ọjọ́ ń relé ayé. Àgọ́ àlá ṣí, ó ń tọ oṣù lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Agbébàtàrù gẹ́gẹ́ ní síwájú alágbe.
Gbére.
Adáfẹ́gbé ayé, Abù fún tọ̀run. Adáfúnbọ̀rọ̀ kìíní ọ̀run, Abù fún tayé. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ tì mí lẹ́yìn bí gba ike ti fọwọ́ tilé. Ẹ mọ̀ jẹ́ ń tẹ́, ẹ mọ̀ jẹ́ ń tì. Torí tẹ̀tẹ̀ kì í tẹ́ láwùjọ ẹ̀fọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni sányán kì í tẹ́ láwùjọ aṣọ. Ẹ kẹ́ ẹ tì mí lẹ́yìn bí gba ike ti fọwọ́ tilé. Kẹ́ ẹ dúró tì mí gbẹngbẹng bálámù tí fọwọ́ tẹ̀ bá ògiri. Kẹ́ ẹ dákun, kẹ́ ẹ tọ́ mi sọ́nà, kẹ́ ẹ dúró tì mí kójú ó mọ́ tì mí.
Ìyá.
Èyí.
Ojú ò lè tì yín.
Àṣẹ.
Ojú ìtìná alẹ́ ẹ ní tẹ́.
Àṣẹ.
Ẹ ní tí.
Àṣẹ.
Ẹ ní tẹ̀wọ̀rọ̀kọ̀ bí àdá.
Àṣẹ.
Ipò oṣù lẹ̀sẹ̀ wù.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, ìjókòó yóò ní gbóná mọ́ yín.
Àṣẹ.
Torí pé iṣu ṣùṣù kan kì í hun ọ̀bẹ. Kò gbóná mọ́ àwọn ìyá yín tí wọ́n ti ṣe ṣáájú. Kò gbọ́dọ̀ gbóná mọ́ yín.
Àṣẹ.
Toró omi tútù, omi ẹ̀rọ òun lẹ bá wọlé. Ẹ wò ó, sẹ́rí gbogbo ń tẹ́ ẹ bá ti ṣe báyìí, àwọn onílé ọmọ lọ́wọ́ sí i.
Àṣẹ o.
Ọwọ́ ẹ̀rọ lẹ́ẹ̀mọ́ fi ṣe.
Àṣẹ.
Ọwọ́ yín ó sì máa bá gbogbo àwọn tẹ́ bá ń tọ́jú.
Àṣẹ.
Yóò máa bá wọn lára mu ni.
Àṣẹ.
Àwọn aláṣẹ kò sì bá yín ṣe.
Àṣẹ.
Yóò rí bẹ́ẹ̀, yọ̀ọ̀sẹ̀ bẹ́ẹ̀. Torí tó tolúwo tùfẹ́ ètèjù gbọ̀nà èwe ayé wí ẹ̀gbọ̀rún sì ti gbà á.
Bẹ́ẹ̀.
Ìyá òní ó ti yá.
Àmàwò márò ó ti yá.
Hey,
Wá níbí. Níbo ló ṣe fún lílọ? Bó padà sẹ́yìn lẹ́ẹ̀kan náà. Níbo ló kò pò ń lọ náà?
Èmi máa ní.
Tarin ìwọ?
Òkìkí. As in Òkìkí Bojobanti.
Kéré ó kì fún?
Òkìkí Snare.
Kéré ń jẹ́ kìkìkì?
My God.
Tààrà ó kì nǹkan náà fún?
Kí ló ń ṣe wọ ọmọ yìí? Are you joking or what?
Kéré ń jẹ́ fún joke? Ṣé o rò pé mo ń ṣeré pẹ̀lú ẹ̀rín? Kéré dé? Mo ń fi ijú sọ, mo ń fi gbogbo nǹkan náà sọ títí náà. Ò tẹ̀ gbé ijú sí ẹ̀gbẹ́ kò tẹ̀ wò mí lẹ́ẹ̀kan náà. Ò ṣe fún jíjá.
Oh my goodness. So nǹkan tó ń ṣe actually nìyẹn àbí? Ṣé o mọ̀ kan, let me tell you something. Má bínú. N tó ń sọ ni pé ìwọ náà gbọ́n mi mu àbí? Sórí n tó ń sọ, èmi náà kì í ṣe pé bí a mo wà okay lọ bẹ́ẹ̀ títí. But ohun tí mo kàn ń ṣe ni pé I was trying to temper justice with mercy. Mi ò kàn fẹ́ fi wàdùwàdù dẹ́sẹ̀ ejò. Otherwise, tí bá ń rún ẹ ò ní dúró gba second o.
Òun mú nkú wọn lẹ́ẹ̀kan náà. Mú mi ní ìhúnkùn kò gbá mi ní ìgbàkúgbà lẹ́ẹ̀kan náà. Kí orí mi kò dákodò.
Wow! Omi nẹ̀. Ẹ ìwọ náà ni tó bá ní kí n gbà máa ní kó gbàgbà o. Tó bá ní kí n gbàgbà máa ní kó gbàgbà gbàgbà o.
Kí n gba nǹkan náà.
Honestly.
Mo gbé fún mi lẹ́ẹ̀kan náà kí n gbà.
Okay, no problems. Ìwọ náà rí mi wò bí ìran. Okay. What about this?
Ṣèyí kankan. Bó ṣe fi ṣòro pọ́nà mi. Ayé mi ká ṣe mí.
Báwo ni jàre?
Mo wà dáadáa.
Ẹ báwo ọ̀gá ẹ̀ ńkọ́?
Ìṣúnwùn mi.
As in, Ọmọwùmí ṣó wà ní ọ́fíìsì?
Ìyẹn náà ni mò ń sọ, ìsúnwùn mi.
Ìsúnwùmí kí ló ń.
Ó mà túmọ̀ ẹ̀.
Rárá.
Ìyẹn náà ó ti ń ṣe fún ìsùn. Àwọn tó máa ń wọ̀ fún white náà, ìsun ṣẹ̀gìṣẹ̀gì.
Oh, Ọ̀ṣúnwùmí. So Ọ̀ṣúnwùmí ni, not Ọmọwùmí.
Ìṣúnwùmí ni.
Na ó wá ń sọ̀rọ̀ pé Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀.
Ṣẹ̀gìṣẹ̀gì. Báyẹn ló máa ń jẹ́rìn ìsìn.
Ó ti ń jọ one chance o. Nísòro, n tó ń try àti ok ń bo ló tiẹ̀ wá ń sìn.
Ìṣúnwùmí. Ìyẹn náà ti wà níbi tó ti ń ṣe fún ìsun, tó ti ń gbé fún wọn níbẹ̀ náà. Níbi tó dé dúró nísìn, tó bá jẹ fún ìjẹ ìsunrin, tó bá gbé nǹkan mu náà lẹ́ẹ̀kan náà, ìṣòro ń gbé mu. Ilé pa ọ́ fún ẹ.
Sísí mi ní sọ̀rọ̀, concoction ti fẹ́ máa jọ jollof rice lójú mi. As in, ó ti ń jẹ́ kí kùnú máa dàbí yogurt. Now, n tó ń sọ ni pé Ọmọwùmí, sorry, Ọlọ́ṣunwùmí, ó ń bọ Ọ̀ṣun. Ó wà níbi tó ti ń bọ Ọ̀ṣun báyìí.
Ah, gidi. Ló gbé fún gidi ni o.
Òkìkí, nǹkan ti ń ṣe mi o.
Gidi, nǹkan ṣe yín gidi náà. Gbogbo ara ló fi ń gbé fún ìsun. O believe mi náà.
Mi ò doubt ẹ.
Ah, ìyá kúríré ń béèrè pé aṣọ ti ṣe fún jíjóná, mi ṣe fún help fún ẹ.
Okay.
Mi fún ẹ ní address náà.
Okay.
Irú van tó ti ń ṣe nǹkan náà, mi gbé lọ síbẹ̀. Tó bá ti bá a níbẹ̀, kò pa mí lẹ́ẹ̀kan náà, kó má gbé nǹkan náà fún mi mọ́. Kò ṣe fún sùúrù má pọ́n.
Hey, this is one chance.
Ìṣún fún mi.
So,
Mi ò lè parọ́ fún ẹ lẹ́ẹ̀kan náà, bó ṣe fún sùúrù.
Oore yèyé o.
Mi ò gbénú kòkò sáwọ́ mi. Ọlọ́mbọ ẹja ńlá ti dànù burú. Ìkòkò dúdú fi bọ́ ṣàlàrè. Ìkòrò tí ò ní jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ ní bómi lọ tí ọ̀rẹ́rẹ́ o. Àwọn ọmọ rẹ la wá síwájú rẹ báyìí, mọ́jọ́mi ayé ó gbé a lọ. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóòyà ayùn awẹ́dẹ kó tó wẹ mọ́. Yèyé káàárẹ̀ ọlọ́bẹ̀ẹ́dẹ. Elétìtì ìpó abiyamọ tí ń retí gbé. Ọ̀wá yanrìn wá yanrìn kó wó sí. Omi o. Ẹ̀rí o. Ọ̀tá o. Àgbá o. Oyè o. Gbogbo rẹ tá a bá wú bí lónìí, tí ó túbà kó tún ṣe. Àṣẹ. Kó ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ.
Ìyá wa, ó yẹ wúre o.
Oore yèyé o. Oore yèyé o. Àwẹ̀dẹ tó kó tó wẹ mọ́. Dákun oore yèyé. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ́ olóòyà ayùn. Asádìọ́. Torí ìwọ la mọ̀. Ìwọ lọ̀gbàgbà tí í gbá gbogbo ènìyàn. Dákun, a wá fi gbogbo àwọn aláboyún wa lé ọ lọ́wọ́ ni o. Ládékojú ẹbọra tí gbénú omi. Òṣogbo. Dákun, gbogbo àwọn aláboyún wa la wá fi lé ọ lọ́wọ́ báyìí o. Jẹ́ kí wọ́n bí wẹ́rẹ́. Kí wọ́n tọwọ́ àlàbòsùn. Bí wọ́n bá ṣe ń fi orókún ọ̀tún kúnlẹ̀ báyìí, kí wọ́n mọ̀ fi tòsì dìde ni o. Àròyìn rẹ̀ ẹrù ó mọ̀ sọ̀. Ẹrù tó Lódùmarè wá dì tí ò sẹ́nì kankan níbẹ̀.
Dákun, nígbà tí wọ́n bá sọ tí ó di títú, wọ́n jẹ́ ó nira o. Ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí là bá lè gbìn, ẹ̀rọ pẹ̀sẹ̀ báyìí là bá lè rẹ Olúwẹ̀rí. Jẹ́ kó rọ̀ wọ́n pẹ̀sẹ̀, kó tù wọ́n pẹ̀sẹ̀, kó má mú nira dání o, torí pé wọ́n ti sá di ọ́, kò gbúdọ̀ hun wọn o. Bí wọ́n bá ṣe ń forókùn ọ̀tún kúrẹ̀ kọ́ mọ́ fi tòsì dìde ni o. Ká gbóhùn ìyá, ká gbóhùn ọmọ, ká lè wá dúpẹ́, ká tún lè wá gbégbá ọpẹ́ wájú rẹ o. Oore yèyé o.
Tó kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o.
Àṣẹ o, àṣẹ o.
Èyí ayé ti wí o.
Bẹ́ẹ̀ni.
Kágbọ̀rún ó gbà á.
Bẹ́ẹ̀ni.
Tọ́lá ń yára kò ní wí tiẹ̀ kọ́ mọ̀ sẹ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo òré tá a sún bí lónìí kó ṣẹ o.
Ó ṣẹ bẹ́ẹ̀ o.
Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀.
Oore yèyé o.
Kórè yèyé o, ẹ kórè. Ẹ káàsán o, ẹ pàtàkì.
Ẹ jọ̀ọ́, Ọmọ́wùmí ni mo béèrè.
Ẹ yèyé lẹ bèrè yẹn?
Ẹ yes, yèyé.
Ẹ fẹ́ rí wọn àbí?
Ẹ mo fẹ́ rí.
Ah, ẹ ká lọ.
Omi má jẹ́ fọ̀jà pamọ́.
Mi má jẹ́ fọ̀jà pamọ́. Omi má jẹ́ fọ̀jà pamọ́. Omi má jẹ́ gbàwé ẹkún. Omi má jẹ́ gbàwé ọ̀fọ̀. Ọlọ́mọ àgbéjọ́ dalẹ̀. Ọlọ́mọ nìyá mi. Ọlọ́mọ nìyá wa.
Ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró.
Yèyé o, ẹrù rẹ̀ ń bà mí eléjì wóró. Yèyé o, lóye. Yèyé o, lóye. Yèyé dé o, lóye. Yèyé dé o, lóye. Yèyé dé o, lóye. Yèyé dé o, lóye.
Please. Kí ló ń jó kìkì? You want baby? Why are you babying me? So, my God. So this is what you do. Wọ́n wá wà ń bẹ̀ yẹn, òun jójó modern sí local song. Inú ẹ̀ dẹ̀ ń dùn, ó dẹ̀ ń bọ̀ wá ń jù dínrìn. Ṣọ́mọ ìjùrìn Èkìtì ni ẹni? What is all this? Ìgbà tí mo mọ Ọmọ́wùmí, you were touched. Kí ni mo rí níbi tó ń ṣe yìí?
Okiki, listen, listen, please, please, Okiki, please, listen, please. Ṣó ibi tó wà kì í ṣe ibi tó ti lè pariwo, that is one. Yeah, má bínú, má bínú. And two, ṣó ibi báyìí tó ń wo yìí, eh, this is where I'm from. Mo kàn ti decide pé mo máa fi ṣe surprise.
I don't give a fuck. N tó ń pè ní surprise lélẹ̀. Do you know what you've done here? You've brought a shame on me. You reduced me. This is what they call, you subjected me to a calculated, premeditated humiliation. Wọ́n bọ́ bàtà lẹ́sẹ̀ mi lẹ́nu ọ̀nà mẹ́rin. Listen to me. Wọ́n á débi wọ́n ní wọ yèyé. What are you yèyé? What have you yèyé in my life? Listen. Mi ò fẹ́ rí ẹ lọ́dọ̀ mi mọ́. Please.
Ah, no, please, Okiki, Okiki, please, má bínú, má bínú tó báyìí. Ibi kò ní àdúrà náà ń ṣe bíbá kò ń ṣe pé bóyá anything. Mo fẹ́ fi ṣe surprise fẹ́ ni mo ti fẹ́ sọ fún ẹ. Má tí mo máa sọ mi ṣe pé mo hide ẹ, má bínú, má bínú.
Mo fẹ́ fi ṣe surprise fún mi. Nítorí ẹgbẹ́ fi ṣe surprise lé ní sùúrù, mi ò bẹ́ẹ̀ jà. Listen to very simple instruction. Má wá sọ́dọ̀ mi mọ́. Tó bá wá sọ́dọ̀ mi, tó bá wú wá wà tẹ́ padà. Tó bá dé lódìdí, ó máa padà láàbọ̀. That's just it. I am telling you.
Okiki, Okiki, Okiki.
Please, don't.
Okiki.
Ìyá wa, ìyá wa, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi iyè dénú, ẹ fi iyè dọ́kàn, ẹ fi iyè dé gbẹ̀dùgbẹ̀dù ara.
Ẹ má sunkún. Ẹ mọ̀ tí dákọ́ ọgí tí ò gbọ́dọ̀ sóje. Ẹ mọ̀ tí wà nípò àgbà. Kì í ṣọjọ́ orí o. Bẹ́lẹ́dùà bá ti yànyàn sípò àgbà, kéèyàn ti gbà pé òun ti dépò àgbà náà ni. Ẹ dákun, mo fẹlẹ́dùà bẹ̀ yín, ẹ ní lójú ẹkún. Ẹ gbé mi, ẹ jèbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Yèyé àgbà, akọ́gi ò gbọ́dọ̀ ṣoje.
Bẹ́ẹ̀ ni.
Kò ṣoje.
Ń ṣoje.
Kò yí ṣoje.
Omi jèrè lójú yín, ìyá wa.
Ó kò jọ oje ni. Yèyé àgbà, mo lérò pé nǹkan tẹ́ ẹ sọ fún mi ní pé tí mo bá ti jókòó sí àyè tí mo wà yìí, pé ṣe ló máa dàbí ìgbà tí mo dùbú yẹ̀gẹ́ tí ṣe wá wọ́ sí mi lọ́wọ́ tó ń wọ́ sí mi lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kò wọ́ sí mi lọ́wọ́, ifá kò wọ́ sí mi lẹ́nu wẹ̀.
Ìyá wa.
Màmá mi understand mọ́. Ṣé bẹ́ẹ̀ rí ọkùnrin tó bínú lọ yìí? Ẹ rí bó ṣe bínú.
Mo rí.
Ẹ rí bó ṣe sọ̀rọ̀ sí mi. Òun ní ọkọ kẹfà tẹ́mi Ọ̀ṣunwùmí ti fẹ́. Màmá, ìyẹn náà tó ti lọ.
Ìyá wa, ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan dájú o. Béèyàn ò bá tí ì là ń lé ayé, kò ní sinmi làálàá o. Ẹ sì jẹ́ n sọ nǹkan kan fún yín, àtòrí nǹkan ṣe kan lolódùmarè. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí nǹkan kan dá yín lójú. Ṣé rí pò tẹ́ ẹ wà yìí kò gbọ́dọ̀ hun yín, torí ìsun ṣùṣù kì í hun ọ̀bẹ. Ibi tí wọ́n bá ti bẹ́ ewé, ibẹ̀ ni ewé tí rú. Ìdílé tó bá ti lọ́mọ oyè tẹ́lẹ̀, ibẹ̀ lóyè tí wù. Orí àpèrè yìí, orí àpèrè àwọn ìyá yín ni. Ẹ mọ̀ síyèméjì. Èmi nígbàgbọ́, ó dá mi lójú dáadáa pé ẹ ní kábàámọ̀ pé ẹ wà lórí àpèrè yìí. Ẹ wo ìyá wa, ìyá mi Ṣẹ̀gẹ̀sí olóòyà ayùn kò ní jí ẹ kábàámọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó better, ó better. Kí ló dé? Kí ló dé?
Gbọ́, ìyá wa, èèyàn ò ní bọ́gí bọ̀pẹ̀ kí gbarún mọ́lẹ̀ ọmọ gbé ni o. Ṣé rí gbogbo àwọn tẹ́ ń sọ yìí, kò sí ti yín nú wọn ni. Ṣé rí ètò Olódùmarè bá pè ní tiyín tí ó bá yín kalẹ̀, tí ìyá mi Ṣẹ̀gẹ̀sí olóòyà ayùn tí ó dìídì yàn fún yín, tẹ́ wàá rí fọkànbalẹ̀ ń bẹ̀, tẹ́ wàá rí, tẹ́ wàá bọ́kùnrin àbíró, tẹ́ bòbìnrin àbíyè, torọ́ gẹ̀dẹ̀ kan ò ní gbọ́dọ̀ kan yàgàn, ọmọ yọyọyọ lé aládìí. Ó dé tán, ó fẹ́ẹ́ dé.
Màmá, ó ti pẹ́ jù.
Kò pẹ́.
Ìgbà wo ni gidi fẹ́ dé? Ìgbà wo ni gidi fẹ́ dé? Kí ló dé? Kí ni mo ṣe?
Èèyàn ò ní bọ́gí bọ̀pẹ̀ kí gbarun mọ̀lẹ́ ọmọ gbé ni. Ẹ mọ́ síyèméjì, ṣe gbọ́. Ẹ nígbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà ẹ rẹ́rìn ayọ̀. Èmi nígbàgbọ́ bẹ́ẹ̀ o, torí ìyá mi Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ kì í purọ́ tàn mí jẹ. Ah, èsì o, ọmọ sí o. Tó bá jẹ́ pé Olódùmarè sí yín lójú inú, tí ìyá mi ti farahàn yín lódindi ni, ẹ mọ̀ pé tí ń bẹ wájú yín ojú gbogbo ń tẹ̀ ń sunkún sí i lọ. Tẹ́ ẹ padà rẹ́rìn ayọ̀, tẹ́ ẹ jókòó, tẹ́ ẹ nàṣẹ̀, tínú yín ó dùn. Ẹ sọ pé mo wí bẹ́ẹ̀. Ẹ dákun, ìyá mi Ṣẹ̀gẹ̀sí olóòyà ayùn, àwọn ẹdẹ kó tó wẹ mọ́, yèyé káàárẹ̀ ọlọ́bẹ̀ẹ́dẹ elétìtì ìpó, abiyamọ tí ń retí ìgbé, wáyẹ̀rìn wáyẹ̀rìn kówó sí omi o, ẹ̀rí o, ọ̀tá o, àgbá o, òrè yèyé o.
Gbogbo ara lọ̀pẹ fi ń ṣajé bí ṣẹ̀ṣẹ̀ fún. Àmọ́ ṣé ọjọ́ kan kọ́ o, ẹni orí dá lọ́lọ́lá kó mọ̀ tí ì dunnú jù, torí n ti ń bẹ lójú ọ̀nà ọ̀la gan, ó ju ọ̀la fúnra rẹ̀ lọ. Ọkọ mi.
Pẹ̀lẹ́ Ọmọ́wùnmí.
Ẹ rà sà.
Pẹ̀lẹ́. Kú iṣẹ́.
Ṣé àwọn nǹkan tí mo ní kò ṣe, o ti ṣe gbogbo ẹ̀?
Mo ti ṣe, mo ti ṣe.
Ó dá ẹ lójú? Ó ti lọ. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ má pẹ́ o. Tẹ bá ti bá wọn sọ nǹkan tẹ fẹ́ máa sọ, ẹ máa bọ̀ nílé ni o.
Mo ti gbọ́.
Èyí tẹ ṣe inú ọ̀rọ̀ wọn ti tó gẹ́ o, ó ti tó o.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Nǹkan tí mo bá yín sọ, ẹ̀ fún mi lésì ẹ̀.
Tó bá mi sọ?
Ẹ̀yìn tí Atlanta tí mo sọ pé mò ń lọ.
Ó ló ń lọ Atlanta. Atlanta báwo? Ó ṣe gbàbẹ lọ Georgia? Wo, èmi sì ń rò lọ́wọ́ báyìí o. Bá ti máa rò tán, màá get back sí ọ.
Èló ₦10,000 tẹ́ ti bá mi wọ́ ẹ̀wọ̀n?
Irú ọwọ́ wo ló ń lò fẹ́mi o? Bóyá èlò ní 10,000, èlò ní 10,000. Tí 1 million bá wà lẹ́yìn tí tá bá yọ 10,000 kó ń bẹ̀, ṣé kò ti bá 1 million jẹ́ ni?
Ẹ̀yin bọ̀kátà yé mi tí ẹ̀ bóyá kẹ́ ti ẹ̀rọ tìfẹ́ tó wà láàrin wa, kẹ́ bá mi wá gbogbo bí tẹ́ ṣe máa rí 10,000 yẹn.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, mi mọ̀ pé oyún máa ń complain pé wọ́n gbóhùn lọ Atlanta o. Ṣé ọmọ tó wà nù ẹ̀ ń complain pé o ò tí ì lọ sí Atlanta ni? Àbí kí ni tó fi kó mi sí, tó fẹ́ kó mi sí wàhálà fún? Máa mú máa yọ síra wọn ni o, máa yọ síra wọn ni, má yẹ nǹkan ra bọ́ọ̀lù eléyìí mọ́ ẹ. Wàhálà yìí ti pọ̀ jù, kò sí kéèyàn máa enjoy ilé ayé ara ẹ̀, o ò ní fìyàn lọ́kàn balẹ̀. Hello? Hello, Wọlé. Alpha. Ẹ́ ó ti wá. Ó ti wá. Ah, wẹ́dọ̀ wẹ́dọ̀ ẹ bọ́ tẹ́sí jọ torí ọlọ́ mọ́ ti bá mi gbà á. Mọ́ ti lọ bá mi gbà á o. Mọ́ ti ìrọ̀ mọ́ bá mi gbà á o. Mọ́ bá mi gbà á o. Mọ́ bá mi gbà á o. Àìmọye àìmọye mi dùn mọ́ àbí píkà tó ti dà ẹ̀kọ́ ọmọ àwọn jíbọ̀ sọ ti yẹ mò ń bọ̀. Mo ti wà lójú ọ̀nà o.
Ẹ jẹ́ kán bá yín gbà tó.
Kán bá mi gbà kíni? Kán bá mi gba tíkẹ́ẹ̀tì, kán bá mi gba géèmù tó wá, kó gbowó kó lọ. Mo ń bọ̀ jọ.
Ẹ mọ̀ lọ Atlanta ká.
Lọ Atlanta kó gba bẹ̀ dé Georgia.
Jọ mí lójú ọkọ mi, má bínú sí mi, èmi náà ò dúró. Ó ṣàmọ̀ pé sùúrù la gbọ́dọ̀ fi gba gbogbo ogún yìí lọ́wọ́ chief. Kódà mo ti ń plan last joke mi báyìí. So ní sùúrù, wò ṣáà ní sùúrù díẹ̀ fún mi. Result dáadáa ó máa tó jáde. You know I love you very much, eh? Please, ní sùúrù díẹ̀ fún mi. Èèyàn burú ju èṣù lọ o. Ṣé ọ̀gá lè mọ̀ pé aṣọ làwọn fi bò ká mọ́ra? Àṣé òótọ́ ni pé ikú tó ń yára pa ní bí obìnrin ò sí. Kí ni mo lè ṣe o? Àbí kí n sọ fọ́gàá ni? Rárá. Torí tí mo bá sọ, kí ni mo fẹ́ fi proof ẹ̀? Ah!
I go wire you today, I swear down. But yeah, check am now.
Baba, wetin be that? Pick three, come.
Eh, pick three now.
Yeah. Ah, it's not by that o.
I pick am.
Ah, kò sure fún wọn gan.
You sure that?
Máa wò ẹ́.
Yeah, tún gbà. Check am now.
Ṣé máa wò ó máa ṣe bí film trick. Máa kó lẹ̀.
O ti ṣàpè.
Ẹ ó yá, ó yá, na me go play like that.
Jọ mi lójú. Nǹkan kan wá sí mind mi nísìn. A dúpẹ́ fọlọ́run. Everything ti wà okay. Mo rí pé changes ti wà nínú ayé ẹ̀.
At least everything is set. Bẹ́ẹ̀ ṣé wo rò pé time ti tó kí girlfriend ẹ kó ṣetán pẹ̀lú chief ni, àbí kí ló feel?
Ṣetán kẹ́? Guy, why you dey talk like this? Àti ìgbà kankan, 2% la ṣe gbà nínú gbogbo kinní yìí, and we are still going to 100. So mo wá gba 2% kí wọ́n sáré withdraw bẹ́ẹ̀ yẹn? No, it's not possible.
No.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
2%?
Yes, you still have 98% to go. Na so.
Ah. Ẹ jọ mi lójú. I believe you. Mo trust ẹ pa. Bẹ́ẹ̀ tó bá ti ń ṣẹlẹ̀, àwọn boys náà, ọmọ, má gbàgbé wa o. So we gotta deal.
You know say normal, normal, normal dey normal.
No.
Ojú tèmi gan ó fẹ́ máa ṣe bákan at one point pé ṣé o máa lè cope, but mo wò pé àkíwá ní essence, but mo kàn gbójú ni pé ọmọ, focus, focus on the target, kò yẹ na so.
Make sure say you dey.
No, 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 kó tó lọ lé ní gan, I go do something.
You go sort me again.
Ah ah.
I no go beat you again.
Na you go able to.
You sure?
Tẹ́lẹ̀.
11 boy, abi I dey with 11. Ah, Triangle dey there.
Yeah, Yeah, ìṣó níbẹ̀.
yeah, now. Oh yeah, may I see you now.
Ọmọ.
Go market again. Ah, ah. Oh yeah, go market.
Ó ń bínú, ó dà.
Màá ní ọmọ ilé ẹ̀mí ní time. I no ní mercy. I no get mercy. Ah.
Kí ni? Ah, Diola. Diola. So tí màá dúra, màá forí gbálẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Kí ni tèmi àti tiẹ̀? Mò ń jáde lọ, mo ní mò ń bọ̀.
Mi ní kó má lọ ibi tó fẹ́ lọ. Fún mi ní ọ̀rọ̀ owó tá a jọ ń fà, kò sì mọ́ Ọlọ́run lọ ẹ̀.
Owó wo la jọ ń fa? Ṣé mo yáwó? Àbí kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé mo jẹ́ olówó tẹ́lẹ̀ ni?
Ó jẹ́ mí lówó o. Owó antenatal tá a jọ ń fà láti ẹjọ́ iná náà ni ó ní kó fún mi. Ṣé o mọ̀ pé ó máa sọ fún mi ni òun lọ, mo fẹ́ dé, tí má délé màá fún ẹ lówó. Mi ní rówó nǹkan. Ìṣẹ́jú mi ló ṣe receive kan jọ yìí tó jẹ́ ṣó pa àkówó délé. Mi ì rówó.
Sẹ́rí, àwọn ọkùnrin a ti ní problem o. Ọlọ́run, a ní problem o. Àrítán ní problem tọkùnrin ni. Tẹ́ ẹ má ti sòsà lójú ọ̀fọ̀n báyìí, tó bá dalẹ̀, yóò mọ̀ tú pẹpẹ ni, yóò mọ̀ túnú pẹpẹ káàkiri báyìí ni. Kí tí ó bá jẹ́ bẹ́ẹ̀, tí n bá receive call pé game wá lójú ẹ̀, bó o ló ṣe máa bá mi trace pé mo wálé o, mi mo wálé o. Àrítàn ò dáa o, àrítàn ò dáa o. Kò dáa kéèyàn máa fi ná ìyàwó ẹ̀ tán gan. Ìwọ̀nba ni kéèyàn kóbìnrin mọ 30 nínú ọ̀rọ̀ nínú èèyàn, kéèyàn kó 70 yòókù kó kó pamọ́. Ṣé wàá mọ tó ṣẹlẹ̀ níjọ́ tẹ́mi gbà tí mo gbé game ni? Ṣebí tó gbọ́ ni pé game ti wá, owó ti wà ńlẹ̀. Ṣé tó wá padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀, ǹjẹ́ ó padà mọ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ mọ̀? Ó lè mọ̀, báwo ló ṣe fẹ́ mọ̀? So béèrè nígbà tẹ́mi délé yìí. Tó bá rántí pé ní ọjọ́ yẹn gangan, èmi gan wo match Chelsea mò ń wò. Nígbà tí mo wá débẹ̀ lọ́wọ́ á jẹ́ kí n mọ̀ pé odd kan wà tó jẹ́ pé wọ́n gbé sórí àwọn game kan, torí pé wọ́n ń gbá bọ̀ kan lọ́wọ́ náà lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀ náà ni. Mo gbé La Liga, mo root ẹ̀ wọ Premiership. Nígbà tí mo wá rí pé, ah, owó tí kìíní ń gbé wá pẹ̀lú bonus ẹ̀ kò tí ì ká mi lẹ́nu, mo kàn wọ China lọ ni. Mo lọ China, mo mú club bíi méjì ní China, mo mú mọ́ ti Malaysia, mo bọ́ sí Afghanistan, mo mú match sí mẹ́ta méjì kan, mo mú méjì, mo mú méjì ń bẹ, bonus garade ni. Ká ní gbogbo game lọ wá ní pátápátá tó jábọ́, ah, àwọn tí máa gbé Banana Island.
Ńṣe ló jọ wèrè lójú mi pẹ̀lú ọ̀rọ̀ tó ń sọ yìí. Bó ṣe sọ ṣe ló jọ wèrè lójú mi. Mo gbé kinní kan, òfin ilé kinní kan, ó bá àmú ọ̀nà lọ ìlú yín, kò kàn mí. Sórí tí ò lè fa wàhálà, ó ní kó fún mi lówó, kó dẹ̀ máa lọ́n lọ ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tó bá rí kó play, ọ̀fọ̀ tiẹ̀ nìyẹn, kò kàn mí.
Diola, tó ń sọ fún mi ni pé wàhálà tèmi ni gbogbo ohun tí mò ń sọ.
Ọ̀fọ̀ ẹ̀ nìyẹn o, kò kàn mí o.
Kò sí wàhálà.
O ò lè lọ bí kọ́kọ́ tẹ́.
Àbí má fọ́ yìí. Ayé wa dà.
Irú ìkùnrin orí burúkú wo ni ká ta fún ayé náà lẹ́ẹ̀kan náà? Tó wá gbé ní ìlú sí eré obìnrin báyìí náà lẹ́ẹ̀kan náà.
Ṣorí kọ́ lóòṣì tó wà lára ọkùnrin tó bá ń lu obìnrin kò ṣeé kà rárá o, ṣùgbọ́n ṣorí wèrè kéékèèké ní ti ọkọ ẹ̀ yẹn, kéékèèké ni, ṣùgbọ́n bá wèrè la máa bá fà lónìí, torí pé orúkọ ẹ̀ yẹn gangan òun la máa fi ṣèdájọ́ ẹ̀, a máa tayé yanjú ẹ̀ fún ni.
Ẹ wò ó, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, mi ì fẹ́ wàhálà kankan fúnra mi. Ẹ má bàa fa anything o, torí tẹ bá fa lọ fà bọ̀ ǹsìn, èmi ló máa fi yẹ ẹ jẹ o.
Má sọ bẹ́ẹ̀ má, ìyàwó ló fẹ́ gbé sí eré ẹ̀. Á jẹ́ kó máa pé wèrè wà ní eré wa lẹ́ẹ̀kan náà ni.
Ṣé náà yọ?
Ètè.
Ẹ ní sùúrù, mo mọ ohun tí mò ń sọ, ẹ rí nǹkan tí mò ń rí o.
Kí ni o fẹ́ ṣe fún rírí? Kí ni nǹkan tí o fẹ́ ṣe fún rírí náà tí àwa náà ò gbé fún rírí nǹkan náà? Ṣorí tí èèyàn bá máa pé wèrè wà lẹ̀, ẹ jẹ́ kí onítọ̀ náà máa pé wèrè nìyẹn máa gbé sí eré wèrè lẹ́ẹ̀kan náà tí yóò fi mọ̀ pé wèrè náà ó ṣe fún dídúró.
Sẹ́nẹ̀yọ.
Ètè.
Èmi ò mọ tó ń tẹ̀dọ̀. Òun gbé sókè, ọlọ́rọ̀ ń gbé sílẹ̀, òun gbé sókè, ọlọ́rọ̀ ń gbé sílẹ̀. Jọ alára ní ara òrò òun, ara báyìí kò rohun, olókùú àìsùn ó kú àìwo. Ẹ ṣó fẹ́ kú torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni?
Kí ló dé tí mi ní gbé ọ̀rọ̀ náà sí erí? Kì í ṣe pé ọ̀rẹ́ wa lónítàn ni.
Wo, ó ti fine, ọ̀rẹ́ yín ni, sọ̀rọ̀ ẹ̀ di òbí kó kú sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀.
Ibi ni mi kú sílẹ̀ kan náà. Mi kú síbí ni, mi fẹ́ lọ fún bì kan. Ìyẹn náà ó dé bá mi níbí. Mi jẹ́ kó mọ àwọn èèyàn tí mo jẹ́. Mi kú síbí. Onítàn wo lè máa gbé lílù sí eré ẹ̀ mi nígbà.
Bẹ́ẹ̀ni, mo jẹ́rìí ẹsẹ̀ nẹyọ, ọ̀rẹ́ gidi ni ẹ́, ò ṣe ájò mi náà ló ń ṣe. Ẹ àmọ́ ìgbà wo ló fẹ́ máa lọ? Gbé báàgì ẹ kó máa lọ náà. Ẹ Búkì ti lọ, ìwọ dẹ̀ jókòó ò lọ.
Kí n bo máa lọ lẹ́ẹ̀kan náà.
Òṣèré tó bá jọ́rẹ̀ mi àti Kàtàyé, o ò lè understand.
Kí n má kú fún ọ lẹ́ẹ̀kan náà.
Má ṣe yọnu. Ó ṣé ọ̀rẹ́ mi.
Mi rí ẹ lẹ́ẹ̀kan náà.
Tara mi lókun ṣé wò kàn lè understand mi.
Kí n má ṣe fún.
Má ṣe yọnu. N tó kàn tí.
Bí mo ṣe fẹ́ gangan nìyẹn. Ṣé bí mi ni mo ní property mi fílẹ̀ bẹ́ẹ̀? Ẹ ò ṣe. Ó dáa. Why not? Ó lè wá. Kò burú. Ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ńkọ́? Kò burú. Ó dáa, kò burú. Màá nírètí. Ó ṣé gan ni. All right. Bye bye.
Ṣé ó ṣàdá yín lójú pé lọ́ọ̀yà yẹn máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ?
Mo rẹ́ni kejì. Kó lè dá ẹ lójú ni n tá a ti yanjú tá a ti parí ni. Èmi ni mo ní nǹkan mi.
Àbí?
Kò sẹ́ni tó bá mi ṣiṣẹ́ ẹ̀. Wo bí kán má sọ mi lẹ́nu ní 20% tí mo fi lẹ̀ fẹ́ bí mi ẹ̀.
Ti ẹ̀ dàbẹ̀, ẹbí yín ni wọ́n.
Ẹ́.
Ẹ já fún wọn yẹn.
Kán má mú, kán má mú, kán má fún mi ní sọnù tí ò ń ṣe tèmi ni mo ṣe fi 20% yẹn lẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ gbé tán ni màá ní kò fi ṣe.
Ẹ má jẹ́ mi gbé tán, ẹ má jẹ́ mi gbé tán.
Ẹ́.
Ẹ jẹ́ n fún wọn 20 yẹn, ẹ ti tó bẹ́ẹ̀. 20 yẹn ti tó bẹ́ẹ̀. Nǹkan tí mo fi ń gbádùn yín náà nìyẹn. Nǹkan tí mo fi nífẹ̀ẹ́ yín nìyẹn.
Ní.
Ní kíni?
Ká ní kò sí property ò ní nífẹ̀ẹ́ mi kejì.
Ẹ ṣé máa fẹ́ bàbá arúgbó tájú máa lọ sóko lọ roko ni? Tọmọdé bá fàgbàlagbà, ó túmọ̀ sí pàgbàlagbà yẹn ń tọ́jú ọmọdé yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ni, ó rí sọ.
Ẹ̀yin tọ́jú mi, ẹ̀ ń fẹ́ mi lówó, èmi dẹ̀ ń ṣìkẹ́ yẹn, ẹ̀yin náà dẹ̀ ń sọ pé ìyàwó mi nìyẹn, ọmọ kékeré.
Ẹ òótọ́ nìyẹn náà là ń jẹ, àwa ò lágbára ń táwọn.
Ẹ mélòó lẹ fẹ́ jẹ ní ogún tẹ ní?
Àti pé nínú àwọn ọmọ ẹyẹ irú ẹ̀yin yìí, mélòó lágbàlagbà lè jẹ lára yín?
Ẹ mọ̀ pé ẹ lè satisfy yàn pẹ̀lú tìbítìbí yẹn ò ṣe, ẹ ṣe ẹ kàn ẹ ṣe.
Kì í ṣe pé mi ò ṣe rárá, ká ló bá mi ní Ṣàngó Òde ni.
Ìgbà yẹn ti lọ, mi ì mọ ayé ìgbà yẹn, tèmi gbọ́njú bá tí mo bá ẹ ṣe rárá. So àwọn ilé náà lè fi ń di ká fi
Ká fi kan dí kan, á fi kan rọ́ kan ni.
Kò sí ìjà báyìí.
Sórí ẹ Sórí èmi lèmi ò kàn ní tètè kú, mi ní kú bọ̀rọ̀.
Bàbá ti ń tọ́jú mi. Kú báwo? Kí ni mo fẹ́ fòkú yín ṣe?
Irú yín báyà pààyàn.
Ẹ̀rọ ayé yín ni mo fẹ́ máa kẹ́ yín lò ní.
Ọ̀dà.
Máa yọ yín lò tẹ́ máa fi rúgbó rúgbó tán.
Tí màá fi rúgbó tán, wàá máa yọ mi lò wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Ayọ̀ ọmọ yìí.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ nìkan jẹ́lé.
Kejì. Ọlọ́run ló ní kí n pàdé ẹ̀.
Ṣe pé mò ń múnú yín dùn?
Ìbádàbẹ̀ ni pé mi ò ráyé wá ni. Ká ní mi ò pàdé ẹ̀, mi ò ráyé wá.
Torí mò ń múnú yín dùn.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ohun tẹ́ ẹ fẹ́, tẹ́ ti ṣe léwe, tẹ́ ti ń gbàgbé, mo tún gbé padà wá fún yín.
Ó jọ mí lójú, mi ò rírọ̀ ẹ̀ rí o. Gbogbo ohun tí mo ṣe léwe yẹn, ọjọ́ kan báyìí ló fi rán mi létí ẹ̀.
Èyí tẹ́ẹ̀dẹ̀ tún ti ṣe rí, mo tún ti ń ṣe fún yín báyìí.
Ìyẹn ló jọ mí lójú jù.
Ó parí.
Tó di kọ́.
So ọ̀la o, mo ní doctor's appointment, ẹ̀yin lẹ máa gbé mi lọ, mi fẹ́ driver.
Ah, ah.
Ìgbà tí ó ń ṣe pé kò sí driver tó máa gbé ẹ lọ.
Ṣé dírẹ́fà ló fún mi lóyún ni?
Orí yẹn sọ.
Àjọ máa máa ṣe tọ́mọ máa fi dé ni.
Tó máa fi dé. Mo tẹ́ fẹ́ fojú mi rí.
Àkẹ́tọ́jú ọmọ kẹ̀sì kẹ́ẹ̀kọ́ tó délé ayé, òun ló dà.
Òun ló dáa jù.
Ṣé ẹ ṣe máa jẹ fún yẹn rọlẹ́?
Má jẹ.
Ẹ máa jẹ. Kí n yí ìgbìmọ̀.
Yín gbìmọ̀.
Kí n yí láta.
Ro gbogbo ẹ̀pọ̀ kí n jẹ́ pọ̀.
Ti dà. Ọmọ máa ń gbádùn ọbẹ̀ mi. Torí yín náà mo ṣe ń ṣe gbogbo ẹ̀. Torí ẹ̀ tọ́jú mi ni o, mo ń wọṣọ àsìkò, mo ń ṣe irun àsìkò.
Kó kí ni mo tún Kí ni mo fẹ́ fowó ṣe?
Mo ń wọ jewelry àsìkò.
Kò sí nǹkan tí mo fẹ́ fowó ṣe mọ́ nígbà tí mi ò ní rùn.
Àjọ ń gbádùn
ara wa. Ó tó ti fọwọ́ hábi tó máa ń ó tó ti fọwọ́ hábi tó máa ń tètè mú mi mọ́lẹ̀ yẹn. Káì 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 káì.
Babe, o dey calm down now. Ah, má dé máa explain nǹkan fún ẹ.
Má sọ fún mi pé kí n calm down jọ nítorí Ọlọ́run.
Ní sùúrù náà.
Ah! Ó máa máa pẹ́ lómi in my presence. Ó pè wọ́n sọ fún mi pé ẹjọ́ ní dì ní dí olórí burúkú dí òṣìwò lẹ́jọ́ ní. Ó dẹ̀ sọ fún mi tó bá mọ̀ pé ó fẹ́ kí n excuse ẹ̀ kí n máa bá tèmi lọ.
Èmi ò dẹ̀ wá pe another ẹlòmíì o. Ó yẹ kó yí ẹ, mò ń explain fún ẹ now. Deal wà nílẹ̀ tí kìíní bá jáde sí wọn náà máa jẹ́ bẹ́ẹ̀ wàá enjoy.
Kò sí nǹkan kan tó fẹ́ jẹ́ ń bẹ̀. So tó bá jẹ́ ń bẹ̀ tán, ó ti mọ̀ nú ara ẹ̀ wípé òun ló fẹ́ padà lọ bá. Àbí kí ló mean?
Kí là ń sọ, kí ló ń sọ báyìí? Girl, see, if I no dey alright, shey you go dey with me? Ṣé I no go hustle? Jẹ́ kí n ṣiṣẹ́ now. Ṣé mi ò ní sọ̀tà ara mi ni? I be ọmọ boy now.
Ó sọ pé.
Ó dáa. Kí ló ń ṣọmọ yìí báyìí? Ṣó ti yà tó yẹn nísìnyí? Wo máa lọ o. Gbogbo ẹ máa tó zẹ̀ ẹ́ sí tó bá dé tán sí ìwọ fún rẹ gan ló máa padà wá wàá dẹ̀ fill paper kó tó rí mi. Mi ò ráyè gbogbo ṣẹ̀gẹ̀mẹ̀gẹ̀ ilé yìí. Òun náà ló tún sọ́tọ̀, ó tún dùn wá pé ànọ́dá ẹlòmíì. Èwo lànọ́dá ẹlòmíì ló gbogbo ọ̀rọ̀ ẹ̀. Ó ti lọ ṣá. Nothing jọ.
Ẹ o, ìtẹ̀gbọ́n kan náà lẹ́ẹ̀kan náà, àmọ́ mo ti sọ fún un pé tó bá gbé ọwọ́ tó lè wá pẹ̀lú mi, mi gbé e tó lè pàdé ẹ̀ lẹ́ẹ̀kan náà ni òun pẹ̀lú àwọn kan ni. Níbo ṣé níbi tí àjọ wà lẹ́ẹ̀kan náà bẹ́ẹ̀ náà, o kò ní fẹ́ ṣe bẹ́ẹ̀, kò ní ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà. Irọ́ ni, irọ́ ni, ó sọ bẹ́ẹ̀. Bòdúró bòdúró lẹ́ẹ̀kan náà kò wọ̀n kan náà tí mi sọ fún un. Ọ̀ọ̀ níbo sórí tó bá gbé ọwọ́ tó ṣe fún gíwá mi kan, mi gbé ọwọ́ tó ṣe kí pẹ̀lú onítọ̀ náà lẹ́ẹ̀kan náà, kí ló fẹ́ kàn wá àbáyé náà lẹ́ẹ̀kan náà?
Ìwọ ni mo rí. Ibi mo ń lọ tẹ́lẹ̀, mo mọ̀ padà ni.
Ah, papa, ẹ wà dáadáa.
Mo wà dáadáa.
Ẹ kò gbádùn náà.
Báwo gbọ́ kó sí kó mi jọ.
Ètò ẹ̀dọ̀.
Wo sẹ́nayó àbí kánáyó kánáyó àbí kí náà sọ. Wo bí tó o bá sọ ara ẹ̀ wàá tẹ́ o, èmi ti kan wẹ̀ o. Mo ti rọ́wọ́ ẹ o.
Kí ni mo gbé ṣe?
Kí ló fẹ́ rí gbèsè? Sórí ẹ̀dí títí ẹ bá ti bàjẹ́, ó máa ń wáyàn kúnra o.
Nǹkan náà tó ń so kàn pa fún ìpamọ́ ni kò yé mi lẹ́ẹ̀kan náà.
Ó dáa, tí ò bá wá yí ọ lẹ́ẹ̀kan náà, yóò yí ọ lọ́nà tó pọ̀ báyìí. Sórí gbogbo bí ẹ ṣe ń tẹnu bọlẹ̀, tẹ́ ń tẹnu bàkọ̀, tẹ́ ń kọ́yàwó ilé tèmi sí mi, ipe kó fi mí lẹ̀ pé kò tí ì débi tó ń lọ, gbogbo ẹ̀ ló sọ fún mi lèmi mọ̀ o.
Máa wù mi lè gbé nǹkan sí eré ìyàwó ẹ pé kó gbé kúrò ní ọ̀dọ̀ ẹlẹ́ẹ̀kan náà, mi lè ṣe fún ìbàjẹ́, mi sí fún ìbàjẹ́ kan báyìí lẹ́ẹ̀kan náà.
Ṣe rí ọ̀rọ̀ àwọn eegun nígbà míì tí mo ń dùn mí ń bẹ̀rẹ̀ eegun. Ó yẹ kéèyàn ṣọ́ra díẹ̀ láti bá yín rìn díẹ̀ o. Sórí irú ìwọ nínú àwọn eegun, ìwọ etí ẹ̀ wá sẹ̀ dáadáa rárá.
Kàtà fún iye.
Ẹ wọ́n bó ṣe dì náà bí ẹni pé bóyá òun mọ kankan pa rẹ̀. Ìkànnì ọ̀ o.
Ó kàn gbé blame sí eré mi ni, mo gbé advice ni mo gbé sí eré yẹn náà, nǹkan náà sì dé fún igun mọ́ mi lọ, kí ló dé bẹ́ẹ̀ náà?
Ẹ rí nǹkan dàbí mo ti dà lójú kan tí mo lójú méjì ṣe rí oko. Wọ́n ìkìlọ̀ tẹ́mi ní kí n kì ọ́, ó ní mo kì fún ẹ. Tí bá tún kọ́wọ́ ẹlẹ́ẹ̀kejì, tí mo bá rí pé o tún fẹnu sọ̀rọ̀ ìbí àti ìyàwó mi. Wàá dé Badagry, o ní mọ̀ pé o ti dé ìlú yín, wàá cross border, ó di Kútọ́nù. Tí bá sì gbọ́ nǹkan kan pé ó bóyá o tún sọ nǹkan kan pé bóyá o tún bẹ́ẹ̀ dálé tèmi rú, yóò lè o.
Kàtà fún iye, kàtà fún iye. Kí ni mo gbé fún eré ìyàwó ẹ tó ti di fún ìkan ìjà? Pàpà, àmọ́ èmi ò ṣe fún pé mo sọ̀kà fún ìyàwó tiẹ̀ náà lẹ́ẹ̀kan náà. Kàtà fún iye, kàtà fún iye. Kí ló fẹ́ fa ìjà? Kí n gbé advice náà fún ìyàn náà ló wá ṣe fún ìjà. Ó má ṣe fún ìbínú ṣí ọ jọ.
Nọ́mbà ẹ̀ kó má jẹ́ pé òun náà ti rìnrìn àjò tiẹ̀ lọ.
Ah. Ah, olóyè, màá pè yín padà, màá pè yín padà. Mọ́mí, mọ́mí, ẹ̀dá olórí burúkú ni ẹ̀yà ọmọ tí yẹ wà. Ìlú yín kọ́ ni yẹ wà. Kí ló ṣẹlẹ̀? Máa bọ̀. Ewo lélẹ̀ tó gbọ́dá níbi ṣìgìdì yìí. Yé. Ah, bọ́ba. Mọ́mí, kí ló ṣẹlẹ̀? Gbé síbẹ̀.
Yes, ma.
Epo gbé síbẹ̀. Kí lélẹ̀? Mo kú o. Kí lélẹ̀? Kí lélẹ̀? Mọ́mí, kí ló ṣẹlẹ̀ sí?
Mọ́mí, ẹni sùúrù jọ. Mọ́mí, ẹ wọ, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ mọ́mí. Ṣe rí èmi kan ké náà, mo gbára tó mo ké náà.
Kí ló ṣẹlẹ̀?
Olókàdá tó gbé mi, bó ṣe gbé mi ni mo dẹ̀ ti ń sọ. Mo ní wọn olókàdá yìí má sáré, má sáré, mọ́mí ló rán mi níṣẹ́, mo dẹ̀ sọ fún. Ṣé ni màá ṣe ń bọ̀, bó ṣe ń lọ, bó ṣe ń lọ báyìí. Àkọ́kọ́ bọ́ọ̀bù yẹn níwájú ni, ṣé ló sáré gun gbogbo bọ́ọ̀bù yẹn? Ipa, ipa, ipa. Ṣé ni mi wá mọ̀? Ipe bọ́ọ̀bù yẹn kẹyọ̀ kan níwájú mọ́mí. Ṣé ni mo ṣe mú ẹni mo ṣe kó bọ́ọ̀bù ẹyọ kan yẹn báyìí? Ṣé ni mo fọ́ gbáà? Mo lọ sókè mọ́mí tí màá padà délé báyìí. Wọ́n dún àwọn èèyàn lórí títì, wọ́n dùn mí ni. Kí ni mo wá?
Wọ́n ní rí ẹ̀dùn ilé ayé ẹ̀, olórí burúkú ni ẹ́. Olórí burúkú.
Èmi ò ké náà. Mọ́mí, mo olórí burúkú ni ẹ mọ̀, mo pariwo náà.
Mọ́mí,
mọ́mí, mo mọ̀.
Gbọ́ ẹ̀. Wọ́n forí wèrè jẹun pílà. Ah, màdàmú ọ̀dájú ni o. Ah, yé ńlẹ́ o. Ah, tó bá gbẹ́jẹ́ parí ọmọ tọ́ títì kiri láì ṣe fẹ́ tí ń wo sí aworo ìwọ Ọlọ́run ṣàánú o. Yóò pé tó bá ṣe rọ́kùnrin sí lọ báyìí, yóò mọ òkìní rẹ̀ bó ṣe gùn tó ní ìṣòkòtò ní olùsí. Wọ́n ìyá bá. Ah, ó ti ń ké.
Ṣé ta o?
Mo mọ̀.
O ti ṣòfò sínú Ayé ẹ̀ ti
Mo mọ̀. Mọ́mí, ẹjọ́ mọ́mí mọ́. Èmi náà ta, mo ti gbára ta lóhùn mọ́mí, èmi náà ké. Mo kú mọ́mí, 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 ẹ má bínú, ẹ̀rọ ara mi, mọ́mí, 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 kí n gbé, mọ́mí, yé, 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 yé. Omi á gbé wọn lọ o, ẹni bínú mi láì lẹ́sẹ̀, omi á gbé wọn lọ o. Ìyá mi.
Èèwọ̀, akọ́gi ìṣoje, ṣe bí mo wí fún ọ. Bá a bá ní bẹ́jọ́ ṣe gùn tó ńlá ṣe dáná sun. Èyí yóò dáná sun lé, yóò dáná sun nǹkan míì mọ́.
Ìyá mi, mo fẹ́ bínú. Mo máa bínú. Ìyá mi, mo fẹ́ bínú, mo fẹ́ jà. Ìyá yìí pọ̀, kí ló dé?
Ó mú mọ́ra ni ọkọ mi, òkò Àlàkẹ́ ajíbọ̀rọ̀ ní gbàjà, ajíbọ̀rọ̀ ní rèsé ilé. Mú mọ́ra, ó ṣe bí akínní. Ó sì mọ̀ pé bí omi ojú rẹ bá ti kán sínú omi, ilé ibẹ̀ ó da oró, gbogbo nǹkan ọbẹ̀ ni ó bàjẹ́. Òkò Àlàkẹ́ ajíbọ̀rọ̀ ní gbàjà, ajíbọ̀rọ̀ ní rèsé lẹ́lẹ́rìn. Òkòtẹ́mi lẹ́wọ̀n bá torí ẹni wá. Ọ̀dẹ̀jàǹdájá tí mo dájà ní gbàjà, ọ̀dẹ̀jàǹdájá tí mo dájà ní rèsé lẹ́lẹ́rìn, ara ẹlẹ́rìn olùdùngbàdùngbà, ààrẹ báyìí gẹ̀dẹ̀gùdù ọmọ ọba gbàjà. Òkò ọkọ mi pa sórí, èèwọ̀ ni akọ̀gí kan ìṣòjé, ó yá mú mọ́ra, kárí kárí kárí.
Ó mà ṣe o, ó mà ṣe o.
Adéọlá, ṣé téèyàn bá gbóúnjẹ fún yàn sí èèyàn ní gbómi sí ni?
Ẹ má bínú. Ẹ jẹ́ n bá yín jẹ.
Má bá mi sí. Déọlá, Nígbà wo ló di gentle lady tó ń bá mi sí omi?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́
Ẹ ń sọ ti bá mi sí omi rí tó bá gbóúnjẹ lẹ̀ fún mi ni?
Rárá, mo kàn pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ bá yín sọ nǹkan kan ni.
Mo mọ̀ pé ọ̀rọ̀ kan máa wà tó fẹ́ sọ. Ok, go ahead.
Ṣe rí, mo rí àwọn situation of things tó ń ṣẹlẹ̀, mo wá wò pé bóyá pé kí n lọ, kémi náà lọ wáṣẹ́ kan ṣe, bóyá kí n máa ta bíi foodstuffs àbí kí n máa ta provision, bóyá kí n lọ máa àwọn tó máa ń ṣe èékánná, tó máa ń fix lashes yẹn, àbí àwọn cosmetics. Ẹ like yẹn? Ok, àwọn tó ń ta aṣọ àbí bàtà.
Gbẹ́gbẹ́gbẹ́ gbẹ́nu gbèrè sọ́hun. Mo ti mọ̀ nígbà tó ti gbó, tó ti gbé omi, tó ti tẹ ẹ jẹ́ n bá yín sí, ẹ jẹ́ n bá yín sí, mo ti wò pé ìwọ náà ló di gentle lady tó ń bá mi sí omi. So o ti ráwọn tó ń tàn ẹ́ níta, àwọn ọ̀rẹ́ ẹ̀ tán wá ń ta, táwọn rìn kiri, tán fẹsẹ̀ rìn kiri, tán wọ́n ti ń wá ọwọ́ sí ẹ pé kó ilé ọkọ, ilé ọkọ ti tó gẹ́ ẹ o.
Ah, rárá o, ah, rárá o.
Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, á jẹ́ pé àwọn kan, bóyá àwọn sífù oníṣìfù kan, wọ́n ti ń pè ẹ́, wọ́n ń tàn ẹ́, àwọn ọmọ kóyún wà lára ẹ̀.
Rárá, kò ń ṣe báyìí mo gbé.
Wọ́n má rò pé wọn ọmọ kóyún wà lára ẹ̀, wọ́n mọ̀, wọ́n fẹ́ lù ẹ̀ toyúntoyún ni o. Wọ́n á lù ẹ̀, wọ́n fẹ́ àtiwọ́ àtoyún inú ẹ̀, wọ́n á lù ẹ̀, wọ́n á lù ẹ̀ méjèèjì papọ̀. Tàbá sọ fẹ́ tó bá lò ní gbọ́.
Nǹkan tèmi sọ ni mo kò fẹ́ fi yẹn support pé kí. Mama! Ẹ jọ̀ọ́, má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi nǹkan ṣe mọ́ mi dúró.
Kàtàmára rẹ̀ nonsense.
Má bínú. Kàtà yé mi.
Kí ló pò ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣé, daddy. Àwọn mummy wọ́n bínú sí mi.
Mummy ẹ̀dà.
Ẹ má bínú mà. Mo ṣe wọn ò ṣe dáadáa sí mi nínú ilé mọ́. Mo ṣẹ̀ wọ́n lóòótọ́.
Kí ló ṣe?
Oúnjẹ ni, oúnjẹ ọjọ́, oúnjẹ tó dànù.
Ṣé ìyẹn náà ló yìn bínú sí mi ń gbọ́? Dáríjì, ó ti ní òun ò mọ̀ọ́mọ̀ ṣe. Má bínú sí i. Sórí ìwàkuwà àwọn ọmọ ọlọ́kadà yẹn náà pọ̀. Gbogbo space tán bá rí báyìí náà fẹ́ torí bọ̀. Wọn ò mọ ibi tó yẹ káwọn ti overtake, wọn ò mọ ibi tí ò yẹ káwọn ti overtake. Wọn á gbé lọ́tún, wọn á gbé lọ́sì, àwọn méjì kan lè ṣe lẹ́ẹ̀kan náà, ìkan á gbà bí, ìkan á gbà bí, wọn ò ní mọ ibi tí wọ́n máa yà sí. Tán bá dẹ̀ ń sọ fún wọn, wọn ò ní gbọ́. Wọ́n need the orientation tó ní agbára gan ni. Dìde máa lọ, wọn ò bínú mọ́, dìde.
Ẹ ṣé, daddy, ẹ ṣé, mummy. Ah, ẹ má bínú mà, ẹ má bínú mà, ẹ ṣé mà.
Má bínú sí i, ṣùgbọ́n mi, àwọn ọmọ yẹn ò gbọ́ràn, àwọn ọlọ́kadà ó dẹ̀ mọ̀ pé ọmọlúwàbí lọmọ èké ìṣọmọ bẹ́ẹ̀. Darling mi.
Ẹ wo mi tí mo lù gbogbo.
Kí ló dé? Rẹ́rìn sí mi.
Owó tí mo ní kẹ́ fún mi ẹ̀ tí kò check yìí náà.
Èwo tún ni?
Tí 5 million yẹn.
Mo máa kọ́.
Ẹ kọ́.
Wo ìṣòro, ó fẹ́ràn owó púpọ̀.
Kí ni?
Tí ẹ rẹ́rìn sí mi.
Ẹ wo gbogbo lílọ́mọ tẹ̀ ń lọ́mọ mi náà, ara ẹ̀ náà ni o. Ẹ kọ́ ń tẹ́ fẹ́ kọ kíá ká mọ tá à ń ṣe gan.
Mo lórin kan tí máa ń kọ nígbà tí mo wà léwe.
Èwo nù ẹ̀?
Olólùfẹ́ máa bínú sí mi ò rárá, ìfẹ́ rẹ̀ ti pọ̀ jù lọ́kàn mi ò láyé.
Kí ni?
Ikú nìkan ló lè yà wá ó láyé, àrùn nìkan ló lè yà wá ó láyé. Olómi.
Kí ni?
Eyín fún jowó.
Eyín wo?
Ìyá mi ọmọlẹ́wà sá ti gbọ́ tèmi, kó wálé mi ká jíjọ sọ̀rọ̀ ká mi agbádùn, ìyẹn ti dájú. Èkùrọ́ lalábàákú ẹwà máa kọ́ mi o, darling my lover.
Ẹ kúrò, ẹ ti kọrin lójú ara yín nìyẹn o. Orin ayé ìgbà wo ni gbogbo ìtẹ́ nǹkan yẹn? Nǹkan gbogbo nǹkan tẹ́ nǹkan yẹn mọ́, ìwo ni eyín fún jẹrọ ìmọ̀ ẹ̀dá ìṣáyé Ògúndé la wà ní.
Orin wo lẹ máa ń kọ ń sìn?
Chop my money, chop my money, but I don't care.
I don't
I don't. Àwọn orin táwa ń kọ nìyẹn, tẹ́mi ń kọ orin tèmi nìyẹn. Ẹ̀kọ́ olólùfẹ́ yín fún jọ̀wọ́ yín ni màá lọ fi raṣọ lọ́jà.
Irọ́ ni.
Ẹ wo mi.
Chop my money, I don't care. I don't care.
Àwọn orin nìyẹn.
Orin gangan nìyẹn. Ẹ àsìkò tán bí gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀.
Àsìkò tó ń bí àwa náà ń kọ lórin, àsìkò tó ń bí ẹ̀yin sí sàásù ni.
Gbogbo nǹkan fast fast ní lásìkò tiwa. Ẹ kọ chẹ́ẹ̀kì fast fast ní gbogbo nǹkan lásìkò tiwa. Níjà àwọn ayé ògùn bìtà.
Transfer straight.
Ó yá, ìyẹn dà ọkọ mi. Wo olówó orí mi ṣe. Fóònù mi rè máa dúró de.
Ah! Ọlọ́run. Àpadà sí aburú ò máa dá kó dé bẹ́ẹ̀ dá o. Èmi. Má ṣe o. Èmi tí mò ń pẹ́ ní gúngùn rán níṣẹ́, mò ń pẹ́ ní kúkúrú rán níṣẹ́. Èmi ni mo wá dẹni tó ń fi gbá aṣọ wọ́ gún lórí. Ah! Ọlọ́run àánú. Má máa jẹ́ jẹgun kẹ́yìn ẹran. Àpadà sí aburú náà pé eléyìí. Ah! Eléyìí pọ̀ Ọlọ́run. Mi lè cope. Ah! Eléyìí gangan náà ń pè ní ìyà. Èmi Ọmọ́wùnmí. Mi lè cope. Ah! Mi lè cope mọ́. Ah! Mi lè cope mọ́. Mi lè cope mọ́. Ah! Ah! Ọlọ́run. Àpadà sí aburú Ọlọ́run kò máa dá nínú ayé ẹ̀dá. Ṣàánú mi Ọlọ́run. Ṣàánú mi Ọlọ́run. Ah! Olóyè, ìbásàn kó mọ̀ gbé ọkọ̀ eléyìí tó fẹ́ gbé jáde lónìí. Ò ṣe gbé mi.
Bobby, paná mọ́tò yẹn. Lọ mú kọ́kọ́rọ́ mọ́tò ilé la máa gbé lọ. Oya, oya.
Olóyè, kí ló dé tó yẹ ọkọ̀ yẹn lẹ fẹ́ wọ̀? Kì í ṣe ìtẹ́fẹ́ gbé lọ tẹ́lẹ̀ rẹ̀ ni.
Mo change mind mi, eléyìí ni màá gbé lọ báyìí.
Kí ló dé?
Kò sí.
Eléyìí ló bí fìtì àdúgbò tẹ́ ń lọ yẹn, mo kún tiẹ̀ ṣìgá ńlẹ̀ ju ìyẹn lọ, eléyìí máa fàyà wọ́lẹ̀ ni.
Ẹ máa sọ fóun kó ṣe jẹ́jẹ́, tó bá jẹ́ ẹyọ kan ṣo ni mo ní ń kọ́.
Ẹ bá dẹ̀ gbé yẹn.
Ẹ eléyìí ni màá gbé lọ báyìí. Bó ṣe wù mí nìyẹn, my dear. Ẹ bó ṣe wù mí nìyẹn.
Ọlọ́run bá mi ṣọ́ yín lọ láyà àtàlàfíà. Ó ti yé mi, ó ti yé mi.
Àwọn ọmọ ni. Etí ń dún ẹ, ò gbọ́ dìdìrìn. Ó jọ dìdìrìn lójú ara ẹ̀ báyìí. Òun wo rẹ̀, ojú akíndanidání. Ó jọ wèrè. Ó jọ súpọ̀. Wọ́ọ̀dẹ̀ òṣì yìí. Kí ló dé tí bàbá yóò gbọ́kọ̀ ìjáde lé ni?
Tán fi gbé jáde. Ah, èmi ò mọ̀. Ẹni kí n fọ̀, mo sì ti fọ̀.
O lè mọ̀.
Àti pé káró sọmọ́dì, káró dì máa ṣe bí kọ́ńtà ti wọ mọ́tò jẹ́ pé wọ́n fẹ́ sẹ́rin àbẹ́kàdà náà gbé ni.
Ewo bí wèrè ṣe ń ra. Kí ni mo bí ẹ, kí ló ń kà? Kí ló tán fi gbọ́kọ̀ ẹni mo bèrè? Ṣé mo béèrè pé àròdì máa ṣọ tó ń sọ Yorùbá ńláńlá fún mi, wèrè ṣí ẹ ni? Wọ́n rán kọ́ mi o, má ìkínú bí mi sí ẹ o.
Ẹ má kanra, kí ló dé, mọ́mì?
Kìlómítà ni. Abẹ́ ẹ gbọ́ wèrè.
Ẹ má bínú, ẹ kò sí wàhálà, ẹ jẹ́ kí n nu elé, kí n sáré fọ̀, kẹ́ ẹ pè wọ́n padà kán wá gbé eléyìí màá lọ. Ẹ má bínú, ẹ fún mi ìṣẹ́jú 2.
O ní ṣáńtó dàjẹ́, wèrè ni ẹ. Olóṣì olóbùṣàn ni ẹ. Olórí bùgbà ni ẹ. Bóyá kò fọ́n sí kò ju gba fẹ́ǹsì kan hẹ́mú ń ta. Wèrè ṣí ẹ ni. Ṣé tí mo bí ẹ nìyẹn? Ṣé mi rẹ́ lè lẹ́kìn tó máa bèrè lè lọ́wọ́ ẹ ni? Mo ní kí ló tán fi gbọ́kọ̀ ìjáde ọbẹ̀ sí ní rap. Are you mad?
Ìgbà táwọn kọ́lé fún wọn lọ́sibítù ni mi ìmọ̀ pọ́nrán yàn nìkan wọ̀. Mi ìmọ̀, ẹ má bínú.
Wo, Ọlọ́run níjọ ṣàgbákò, má yẹ kí n ṣépè fún ẹ o. Ara nǹkan mi mo sọ fún ẹ o. Orí ẹ̀ burú ni.
Ẹ má kanra mà. Ẹ má.
Orí ẹ̀ burú ni. Mo lọ sí játijàti. Mo bá tọ́jú fún mi.
Ọlọ́run mọ̀ ní jẹ́ ẹ kanra. Ìyálòde Mọdákẹ́kẹ́ gan ara òkan mi náà ń jẹ́ ẹ̀ ní kanra lágbára Ọlọ́run. Ẹ̀ ní rògùn kanra lágbára.
O rò pé mo bẹ ṣeré ni. Màá bọ́ sí òòbá ìjà.
Ẹ má bọ̀, mo fọlọ́, mo fọlọ́, ẹ jọ̀ọ́, má bọ̀, ẹ má, ah, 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 madam, yé, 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 ah, ah, ayé ìfẹ́ bàjẹ́ gbé, ah, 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 ìfẹ́ lẹ̀ náà, ẹ, yé, ìfẹ́ bá fọ́.
Máa bọ́ sí òòbá bẹ̀ ìjà rẹ̀ kọ́ mi o. Ó ṣeré ni.
Ẹ má bínú ma.
Mo lọ sí játijàti yìí. Má bí mẹ́ta mi jọ, idiot.
Ẹ jẹ́ kí n
Idiot, olórí olórí gbógẹ́gbógẹ́. Wo lọ sí.
Ẹ má máa kanra kí ìfúnpá yín mọ̀ gà, ẹ dákun. Àlàáfíà yín ló ṣe pàtàkì.
Ìfúnpá àwọn òbí ẹ̀ ń lé yín ni kò lọ wò, kò sí tó kàn ẹ́ pẹ̀lú tèmi. Wo lọ sí játijàti, wèrè jàlàjàlà, ó dé bẹ̀rẹ̀ ti bí àwọn olòṣì èèyàn. Ṣé pé àwọn èèyàn gidi ṣé bọ́ ń dé bẹ̀rẹ̀ tì rè? Ó ń wo rẹ̀ wò, ó ń wo rẹ̀ wò, ó ń wo ẹlẹ́yà rẹ̀, ó jọ máa ní kí n tọ́ gbé kí aṣọ kọ́ lọ́rùn tó dúdú gẹ̀ǹgẹ̀ bẹ́ẹ̀, olòṣì játijàti.
Ọ̀rọ̀ fọ́rọ̀, ẹ dákun madam, táwọn ọlọ́wọ́n sọ fún kúkú, ebi tí ń pa mí, ẹ jọ̀ọ́.
Mi gbọ́.
Ebi ń pa mí ni.
Ẹ wí pé Ebi ló máa pa ẹ́ kú.
ebi ń pa.
O ti gbọ́ sórí mọ̀nàmọ́ná rí, ebi yẹn lálù ẹ̀ pa.
Mi ò lọ school.
Kó o ní lọ school tó máa fi kú, wo lòṣì játijàti.
Ẹ jọ̀ọ́, ebi ń pa mí o.
Ayé ẹ fẹ́ tàṣà. Mo ní kó má bá mi sọ̀rọ̀. Ara kan mi o.
Ẹ má kanra, ẹ ní sùúrù. Ọmọjọ́ òní yẹn má lè jẹ́ rúru.
Ọlọ́run ni ó kú. Ọlọ́run ni ó àlàkà ẹ̀. Olòṣì. Lọ ṣọ́gẹ̀tì tó máa ṣọ́kú tó máa fi kú, olórí.
Ẹ má gbàgbé ebi o. Ah, ojú màdàmú wa rẹ̀ wọ́n kanra tẹ́lẹ̀, àbí irú nẹ́tíwọ̀kì burúkú wo náà lò yìí? Àbẹ́ náà ẹ̀ lè close wọn ni. Ẹ kókó, ebi ń pa mí, madam, ebi o.
Ebi ló máa pa ẹ́ kú.
Àmì Jésù. Ah, èpè ló bá dé. Weather dẹ̀ ti drop. Ó láòdò. Ẹ má gbàgbé o.
Ọmọ kìíní ti fẹ́ máa bọ́ sí long thing sí mi o. Ṣé ìṣe pé Kejì àti Chief Abdul fẹ́ máa gbé mi ní mága, wọ́n fẹ́ máa gbé mi ní mugun? Kí ẹ kí kìíní pẹ́ tó báyìí náà, àbí wọ́n ti fẹ́ máa wait o, ó máa ti fẹ́ máa jọ bẹ́ẹ̀. Ah, ṣé ìṣe pé mo ti ń ṣe, mo ti ń slack ṣá? But Kejì ò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi, she sabi mi. Ó mọ nǹkan tí mo lè ṣe náà. No, Kejì ò lè try ẹ̀. Ah, kò ní fẹ́ tẹrù ọká mọ́lẹ̀. Ah, wait o. Ṣé ìṣe pé mo ti fẹ́ máa soft lórí ọ̀rọ̀ yìí? Ó ti pẹ́ jù, ó pẹ́. Ah, ó ti pẹ́ jù, kò yẹ kó pẹ́ tó báyìí. I know wetin I go do. I máa correct ẹ̀, máa correct it straight up.
Aláfojúsùn ló lọ́wọ́ iwájú, onífura ló lọ́wọ́ ẹ̀yìn. Gbogbo àyíkáyè tẹ́ bá ti délé ní, ẹ máa fura, kẹ́ ẹ sì máa wo ẹ̀yìn wò, torí pé ẹ̀yìn làkekèé foró tiẹ̀ sí tí fi ta ni o.
Daddy, daddy, ẹ rà sá. Ẹ rí. Aláfojúsùn ló lọ́wọ́ iwájú, onífura ló lọ́wọ́ ẹ̀yìn. Gbogbo àyèkáyè tí ẹ bá ti délé ni, ẹ máa fura kẹ́ẹ̀dẹ̀ máa wẹ̀yìn wò, torí pé ẹ̀yìn làkekèé máa ń foró tiẹ̀ sí tó fi ń ta ni o.
Hey guys, iṣẹ́ eléyìí òun náà pè ní soft work. Kò sí gìrìgìrì, kò sí wàhálà rárá, soft work ni. Tó bá ti drop location sí, a dẹ̀ máa mú man yẹn balẹ̀ one time. Pa! Chief Abdul is going down today. Lónìí ni.
Kò ní dọ̀la.
100%.
So gbogbo tá à ń ṣe appetizer ni o.
Guys, no time to check time, but we need updates. You know that.
Òun náà ló ń pè. Òun ló ń pè. Hello babe, what's up? Ah ah, ó yẹ kó trust now. Gbogbo agan ti wà ń bí, a ti wà stand by. Okay. Nice one, nice one. Side bo nìyẹn náà? Okay, okay. No, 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 you don't have any fear. You don't have anything to fear. We are more than capable. Wàá gbọ́, wàá gbọ́, wàá gbọ́, wàá gbọ́, wàá délé gbọ́. All right. Ó ti drop location.
Better. Oya, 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 guys.
Láti yóò dàbí pé àwọn kan tẹ̀lé wa.
Ṣá máa lọ. Tó o bá dé iwájú yẹn, kó o trafficate sápá ọ̀tún, ṣùgbọ́n máa yà kó máa lọ ní tiẹ̀, kó o wo bóyá wọ́n máa, àwọn náà máa trafficate tán. Ó ti yẹ kó o trafficate sápá ọ̀tún, kó o tàn wọ́n, kó o wá máa lọ ní tiẹ̀. Tó bá ti débi kan bẹ́ẹ̀, trafficate sápá ọ̀tún, trafficate sápá ọ̀tún. Máa lọ. Máa lọ, kó máa lọ. Máa lọ. Wọ́n yìí ń tẹ̀lé wa náà. Ẹ ṣá máa lọ. Má jẹ́ kó kọjá o. Máa dọ́gbọ́n máa block wọn díẹ̀díẹ̀.
Sir. Bẹ́ẹ̀ ni sir. Okay sir. Officer, officer, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Mọ́tò tó wà lẹ́yìn yẹn, ẹ bá
Ẹ jọ̀ọ́, mo suspect wọn.
Hold it! Down! Get down, everybody!
Ẹ má place party mẹ́yẹn.
Get down, everybody!
Oh, kí ni yóò le tó báyìí? Officer.
Get down!
Officer, we Settle this matter now.
Get down. Move it, move it, move it, move it.
Daddy, ó dàbí ẹni pé wọ́n kó bọ̀ lọ́wọ́ o.
Irọ́ ni.
Ah, wọ́n kó bọ̀ lọ́wọ́ o.
Ọ̀gá, pẹ̀lú gbogbo bá a ṣe interrogate àwọn guys yìí, wọ́n máa insist pé kò sẹ́ni kankan tó rán àwọn níṣẹ́.
Yes, it is very possible. Because ó lè wà lára agreement wọn pé even tán bá mú anybody, àwọn ò gbọ́dọ̀ jẹ́wọ́. I think you need to double up your efforts because a lè torí nǹkan tí àwọn sọ yẹn ká má parí investigation wa.
That's true, sir.
Find a way to dig deep into the chief's house.
Okay.
There might be somebody tí ẹ tí fura sí. Ẹ kàn kọ́ bọnú ilé yẹn wò.
Okay, sir.
Try to ask chief more questions and everybody in the house.
All right, sir.
Maybe from there you should be able to get something out.
All right, sir. We'll do
So I think that is what you should do.
All right, sir.
Yeah, you can go.
All right, sir. Thank you, sir.
Mo ibi tẹ́lẹ̀ yìí fi gbogbo owó sí báyìí. Mo rí yàn fẹ́ jẹun kò ní dáyàn lórí mo fi yàn pa mi dín lóṣù. Kàtà yìí tí ẹ ti ta. Wọ́n ní mo wẹ̀rẹ̀ tó dé ibi. Gbogbo náà ló ní tù lónìí. Wọ́n tọ́jú àti fún ìlú sì mọ́ nílà. Àwọn aṣọ wèrè owó ló dì ibi. Ṣé lè tọ́jú owó síbi aṣọ mi sá? Just ebi mi sọ Ẹ wo ibi tí wèrè tọ́jú owó sí. Orí ẹ bàjẹ́. Tún di owó nù pépà. Kiri. Mo dáràn! Mo dáràn! Ṣé mo lọ́la ní ṣé mo lára ni? Yeah! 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 Mo dáràn! Mo dáràn! Mo dáràn! Ẹ ẹ ká ló wà mí? Gbogbo ọmọ tí mo fẹ́ mórí lé fẹ́ mo dáràn. Ẹ.
Ṣé o kú anybody níta?
Rárá sir.
Now, why can't you control that place tó fi ń pariwo tó yìí?
Ah, madam ni àwọn olókùn pariwo ẹni àwọn bẹ́ẹ̀ yẹn látàárọ̀.
Ẹ and madam.
Sir.
Kí ló fa ariwo tó pọ̀ tó yẹn ní counter?
Ẹ ṣé, ẹ má bínú sir, mi ń pariwo ọkọ tí mo sọ fún wọn ni pé.
Madam, you are making noise.
Sir. Mi ń pariwo sir.
Mo ń gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣé sir, nǹkan tí mo sọ fún wọn ni pé ọkọ mi ti báyé mi jẹ́ pé kó wọ́n lọ bá mi arrest ẹ̀ ni wọ́n ní mò ń pariwo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ kí ni nǹkan tọkọ yín ṣe tó fi báyé yín jẹ́?
Ẹ ṣé sir, ó ṣẹlẹ̀ pé mò ń túnú léṣe, mo wá rí ibi tó de eré mi àti ẹ̀ papọ̀ sí ẹ sà níwájú Ọlọ́run àtẹ̀yàn. Mi ì mọ bí mo ṣe fẹ́, mo kàn lajú ríra mi ni mo rí pé mo ti lóyún, mi ì mọ kókó, mi ì mọ bó ṣe ṣẹlẹ̀. Ejò kan lọ bá mi arrest ẹ̀ kátàyé ti báyé mi jẹ́ sà.
Ok, ẹ mọ bẹ ṣe dé position tẹ wà?
Rárá sà, bí ìbọn mi ì mọ.
Ok, nǹkan tẹ̀lé fẹ́ ni kán bá yín arrest.
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Torí position tẹ wà yìí, ẹ ní láti fọkàn ara yín balẹ̀. When you see a woman in this kind of position, ẹ máa farabalẹ̀ take care case wọn, because naturally there is always pregnancy hypertension.
Okay, sir.
So tó bá tún bẹ̀rẹ̀ sí ní pariwo kún nǹkan tó ń ṣe, ó lè léwu fún un. Madam, wọ́n máa lọ bá yín arrest.
Sir. Ah, ẹ ṣé sir.
But ẹ make sure pé àwọn ò tẹ̀lé yín lọ, ẹ fi wọ́n sílẹ̀.
Okay, sir.
Ṣé ti yẹn sì?
Okay, sir.
So ẹ lọ arrest ọkọ ẹ, kẹ́ dẹ̀ interrogate ẹ.
Okay, sir. Sir. Yes, sir.
Ah, ayé mi.
Ah, Ọlọ́run. Ẹni tó bá rí irú ẹ̀ tó lòun ò rí èèyàn.
Ó tàn wọ́n ò lè réyàn mọ́.
Kò lè rí èèyàn mọ́. Ṣé gbà tá à ń gbé súnmọ́ ẹ tó ń ṣe bákanbákan? Ah, mo sọ fún ẹ, mo ní mo ya wèrè inú ilé o.
Èmi ò mọ̀ kó yá wèrè.
Ah, ní tilẹ̀ ń tọ́ lọ́hùn. Ṣé ìwọ náà ò fọ́ ńgbà tí ta bẹ̀rẹ̀ game?
Wàláì tàláì kí n mọ̀ parọ́, mo fọ́.
Thank you, thank you. Mo thank you for patronizing me. Ìwọ gangan fúnra ẹ.
You are under arrest.
Under what?
You are under arrest.
Kí ni mo ṣe?
So tá a bá dé station máa lọ sọ.
Ah, kí ni mo bíbí àbí kí ni mo ṣe?
Kò yé mi náà.
Hello, excuse me. Move.
Ṣé kìí ṣe pé boyfriend àbọ̀kọ ẹ ló?
Mi ìfọlọ́pàá rí láì mo fọlọ́pàá rí.
Ẹ ẹ kàn sọ pé kí n má jiyàn ní ẹjọ́ ẹ, ṣé mo lè mọ tí mo lè ṣe gan?
Hello, hello, sir. Hello, sir. Move.
Wọ́n máa kọ̀.
Don't let me handcuff you.
Ẹ má handcuff, ẹ má handcuff.
Hello, move, move. Move. Don't let me handcuff you. Move. Oya, move, move, move. Move.
Ẹ pẹ̀lẹ́, madam. Mo fẹ́ kẹ́ fún wa ní detailed information nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nílé chief. Anything tẹ́ bá mọ̀ nípa chief, a fẹ́ kẹ́ fún wa ní information nípa wọn.
Ẹ wo, kì í ṣe pé mo really mọ̀ much, ṣùgbọ́n nǹkan kan tí mo kàn lè sọ díẹ̀ níwọ̀nba náà dẹ̀ ni, òun ni pé ìyàwó chief, wọ́n fẹ́ ní bí àgàbàgebè bákan bákan lọ́wọ́.
Kí ni tó ṣẹlẹ̀ gangan?
Ẹ sì jókòó síbí. Sit down here.
Sit down here.
Mo máa dáràn láyé.
Sit down here.
Yes.
Kátayé.
Wúnmi.
Káàbọ̀ ma.
Ṣàlàáfíà ni?
Fine ma.
Ṣáájẹ́ wá.
Adúpẹ́ ma.
Ṣé ẹnìkan kan ò béèrè mi?
Rárá ma o, but.
But what?
Ìránṣẹ́ Ọlọ́run kan ló wá jíṣẹ́ fún.
Baby.
Darling. Wow. Fàájì ni gbogbo èní yìí.
Èmi ti fẹ́ máa lọ.
Ẹ́ ah, darling, rárá o, ibo ló ń lọ?
Àwọn èèyàn ń dúró dè mí, èmi àtàwọn kan ní meeting, business meeting dẹ̀ ni mo fẹ́ lọ ṣe.
Baby, má ṣe bẹ́yìn, má ṣe bẹ́ẹ̀.
Kí n má
Ó ti mọ̀ pé off day mi lè ní ilé ni máa wá, máa jó ṣeré, a máa ṣe fàájì. Ó ló jẹ́ kí n lọ gbé drink jáde, wá jókòó.
Ní sùúrù, ní sùúrù. Kí ló tẹ̀yin obìnrin máa ń ṣe báyìí? Ẹ kàn sọ fún mi ní kí lẹ̀yin obìnrin máa ń ṣe báyìí fún? Gbogbo èrò ọkọ yín ni pé kí ọkọ yín máa wà lẹ́gbẹ̀ẹ́ yín 24/7. Tí ó dẹ̀ lè work, èmi ní business meeting tí mo fẹ́ lọ fún. Ṣé o mọ iye tèmi fẹ́ lọ gbà àbí iye tí mo fẹ́ lọ bá bí owó ṣe fẹ́ lọ láàrin èmi àtàwọn tábí mọ̀ lọ bá ṣe meeting? Ó ní kí n wá jókòó. Ṣé gbogbo ẹ̀ náà ní love, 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 love? Kò ní sáyè pé ah, kéèyàn tiẹ̀ ní freedom díẹ̀díẹ̀ ni.
Ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé ilé ọ̀tọ̀, a máa jọ má ṣe ṣáà mú for today, for today, má lọ anywhere, jẹ́ ká jọ máa ṣe fàájì, please.
Ó dáa, Wùnmí, Wùnmí, for today màá jáde. Tó bá di ní ìgbà míì, mo lè má lè jáde torí ibi tí mò ń lọ, èmi ni mo bó ṣe wà very important sílé ayé mi sí. Business tí mò ń lọ ṣe kò lè less than 500,000 tí mo bá fi padà wálé.
But baby, baby, nǹkan kan gan kò yé mi. Mo fẹ́ béèrè, má bínú, mi fẹ́ kó bínú jọ. Ti business yẹn gangan, ṣé kìí ṣe pé bóyá àwọn people yẹn gan, bóyá wọ́n fẹ́ máa dọwọ́ rú pẹ̀lú ẹ̀, because owó yẹn kàn jáde, ó ṣáà ló ń ṣe business yẹn mọ́.
No, no, jẹ́ kí n jẹ́ kíní yẹn ò fẹ́ yé mi mọ́ o. O fẹ́ máa ṣèrègùn àwọn owó tó ti fún mi tẹ́lẹ̀ àbí? Wípé ibo ló wípé o kò yọ lára mi àbí?
No, irọ́
pé ibo ni mò ń pé project tí mo fi ń ṣe, níbo ni mò ń kọ́ sí?
No, pé bí àwọn ènìyàn kó má jẹ́ pé bí wọ́n fẹ́ máa.
A kò dáa kéèyàn máa lè da ilé ayé ara ẹ̀ gbé o. Tó bá jẹ́ pé obìnrin ló ń sọ pé báyìí ni kò ṣe ṣe, báyìí ni kò ṣe ṣe, wọ́n á ti ròyìn pín tán, ó ti rò mí tán, ó ti rò mí pín tán rárá.
No, even mi ìtẹ̀ béèrè, mi ìbéèrè mọ́, máa ṣe business ẹ̀, máa wọ̀, mo trust ẹ.
Lórí pé mo fẹ́ jáde, pé èmi náà ti ẹ̀ ní pé èmi náà kí n struggle lọ, ló ti ń sáré sí règùn owó tó ti ń fún mi tẹ́lẹ̀, ibo òòrò orí ọmọ ibi tí mò ń kọ sí.
No, mi sọ bẹ́ẹ̀ yẹn, ọmọ kan tí mo sọ ṣe pé nsìn báyìí kọ́sẹ̀ yìí tó parí nsìn, a ṣì ní bíi 4 days, so 4 days yẹn ká fi jọ wà nílé, ká má jáde, ká fi jọ kí n mọ.
Ṣé o fẹ́ gbọ́?
Yeah.
Business mo lọ ṣe lé ní 500,000 tí màá lọ, mo lùsẹ̀ nìyẹn.
Okay de.
Kò sákàtúntì tí mi fẹ́ kọ sí. Mo dẹ̀ ní meeting lọ́la, mo ní lọ́túnla.
Okay, màá fún ẹ ní 500 yẹn, but tọ́sẹ̀ yìí máa fi parí, which is tó kù 4 days, a máa jọ wà late route, màá fún ẹ ní 500.
Ní 500? Nígbà tí mo sọ fún ẹ pé meeting tí mo ń lọ lé ní, ó ṣe ṣe, ó ṣe kò ṣe, màá gba 500.
Inú ni mo.
Ọ̀la ta tó ní meeting mi 500, ọjọ́ 4 àbọ̀túnla 500.
Ọjọ́ 3 wá jẹ́ 1.5.
Èmi náà ní láti move nílé ayé àtẹ̀mí náà, sọ̀rọ̀ kí n move forward ni.
Ó máa move, ó máa move, ọkọ mi ṣáà ní ẹ, ó máa move. Ah. Okay, fine, jẹ́ kí n fún ẹ ní 800, 800, 700 kọ, máa fún ẹ ní 800. So business
Kò gbà bẹ́ẹ̀, kò gbà bẹ́ẹ̀, èmi náà ò ríra bẹ́ẹ̀.
Torí Ọlọ́run, ẹ wò kò ṣẹ̀bi mi, ìjọ iṣẹ́ dáríjì mi, ṣe rí olórí burúkú kátàyé yìí ni òun ni lóòótọ́ àjọ dílé láàrin mi àti, àmọ́ tí mo fi fẹ́, tí mo fi lóyún fún mi, mọ nǹkan kan, ẹ ó máa maltreat mi, kò fún mi lówó, ó tún wá gbé olórí burúkú òun àtolóṣì máa ń ṣàǹfààní wọ́n tún jọ rí wọn lóòótọ́ pọ̀ mo máa ń fi ìyà jẹ mí tó kò ní dáfẹ́, kò ní dáfẹ́ òun.
Díọ́lá, kò yé mi dáa, kò yé mi. Òun fọ̀lẹ́ náà, òun pa bí òwe, kò tètè yé mi o.
Ẹ̀gbọ́n kàtà yẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, mi lè mú iṣẹ́ yẹn lẹ̀ complete lójú àwọn people yìí, mo ló jẹ́ ní ká tẹ̀.
Kí ló dé? Ṣé kí ló wà nù sọmọtò tó fún ajá ni?
Mo ṣe findings mi dáadáa kó tó di pé mo fẹ́ mú iṣẹ́ ilé fún mi.
Mo ṣe findings. Ṣé irú iṣẹ́ wo gangan? Kò yé mi, jẹ́ kó yé mi.
Ẹ̀gbọ́n kàtàyé, iṣẹ́ ọ̀gá mi mo fẹ́ múlẹ̀ fún yín.
Ọ̀gá tí?
Tí mo bá ṣiṣẹ́.
Tó ń bá ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni, ó ń wọkọ̀ seriously ni o.
Ọ̀gá ẹ̀ ń wọkọ̀? Ẹ ńgbà tó kẹ́ wa ń wọkọ̀, kí ni ó fún wọn láì dí àpè èmi ń wáyàwó?
Etí.
Tí ń túbọ̀ jù, ẹ̀gbọ́n Kàtàyé, ṣé kí n má tán yín? Ìsọ̀rọ̀ owó ni o.
Ìsọ̀rọ̀ owó.
Ẹ tí mo sọ, ó gbé dání gidi.
Ẹ dúná sórí ọ̀rọ̀ tí wọ́n ra mú kékeré, bí ìgbà téèyàn mọ̀ kọ fíìmù, téèyàn fẹ́ ya fíìmù mọ́ ni.
Ṣé rí iṣẹ́ tí mò ń sọ yìí, kọ́ máa máa rí ni o.
Kọ́ máa máa rí.
Kọ́ máa máa rí ni.
Táìtù fíìmù ló sọ ọ́, ṣé irú fíìmù bẹ́ẹ̀ o rò pé ó rọrùn àti yà ni? Bí ìgbà téèyàn kọ sórí fíìmù ni.
Ẹ mo mọ̀.
Téèyàn bá fẹ́ ṣe irú kọ́ máa máa rí bẹ́ẹ̀, yóò gba ọ̀pọ̀lọ́ o.
Ẹ̀gbọ́n Kàtàyé, mo mọ̀, àmọ́ pé ẹni ńlá náà ló ń ṣe òun ńlá. Tẹ́bà kí n ṣe good actor lórí kíní mi ni wàá gbé bá yín rárá.
Ok, ìwọ lórí lé, ìwọ lórí ta.
Ẹ follow script tèmi.
Bí ilẹ̀kùn.
Bẹ́ẹ̀ ni.
Kémi ọmọ follow tó bá sọ.
Ẹ̀yin ẹ má fọ, ẹ follow ẹ.
Alright, ok.
Deal.
Ẹ kò tí ì lè di ìbò.
Ó yá, kí ló tún kù?
Ọ̀gá ẹ̀ ṣèbí owó wà lọ́wọ́ ẹ̀ dáadáa.
Gidi ni o.
Ẹ̀ẹ́n, àtàrà kọ́sítúmẹ̀ láti máa bẹ̀rẹ̀ ẹsẹ̀. Tó bá yẹ pé ó ká wọn ṣéǹjì díẹ̀ mọ́ ọ náà lọ́wọ́, o lè kó wá kébì náà fi ṣéǹjì díẹ̀ sí i, so màá lọ fi ra àwọn aṣọ tó lè mú yàn look nice.
Ah, kí ló dé? Ẹ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ kínní náà, ẹ kọ́kọ́ wọnú script tèmi fún yín náà. Tó bá ti gbà yẹn ṣe ìyẹn ṣe wá di wàhálà. Ẹ má fọ̀, ẹ má fọ̀ sẹ́, ẹni gbé dání náà ó pọ̀ sẹ́.
Ó sùn ọ̀fun ẹ pé Ó wà ńlẹ̀ bí yẹ.
Ó pọ̀ ńlẹ̀. Rẹ́kẹ̀rẹ́kẹ́, ah ah.
Tẹ́lẹ̀ pọ́ńtà ni mo pè ẹ́. Nígbà tí ó wá gbé mi débẹ̀ tán, tí DJ YK àbí KY tó múlẹ̀ ni mo tó wá mọ̀ pé ó pọ̀ bí yẹ̀pẹ̀, ni mo ṣe mọ̀ pé táṣà gangan ni ọ́.
Ẹ má fọ̀. So deal.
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 Deal. Percentage rẹ̀ ńkọ́? Percentage ẹ̀ òun ni percentage, kí ni percentage ó bá wa?
Ẹ ṣe 80-20.
Èmi á mú 80 tó tọ̀, ìwọ mọ́ mú 20.
Èmi mo múṣẹ́lẹ̀, ẹ̀gbọ́n Kàtàyé, kí ló ṣẹlẹ̀?
Ta ló fẹ́ mọ́ lo bọ́dì?
Ẹ script mi lẹ̀ ń follow jàre, ẹ ṣe máa mú 80.
So ìwọ ló fẹ́ mú 80?
Èmi nìyà wá.
Ẹ gbà mí o, ẹ wo writer o, writer fẹ́ mú 80 o, kí àwọn tí ó lò dídí 5 days, tí wọ́n lò 7 days, tí wọ́n lò 10 days láti fi shoot fíìmù, káwọn mú 20%. Ó fọ́ ni, ó fọ́ ni.
Ok, ẹ̀gbọ́n Kàtàyé, ṣé ká ṣe báyìí sódà kò ní sẹ́jọ́ ń bẹ̀ mọ́ rárá tọ̀? 60-40, ká má pàdé mọ́.
60-40.
60-40.
60-40.
Ah ah, ẹ̀gbọ́n Kàtàyé, 60-40, 60-40.
Ó dà, ká tiẹ̀ máa ká mọ́ kó bàbá àsíjà ń bẹ̀ para, ká mọ́ kọ́ mọ́ dàbí pé yóò máa dá èdè èdè ilé ara ní ara wa, ká ṣe 50-50. Kò lè kò ní jura wọn lọ. Kò sí nǹkan kan tó lè yọ kó nu 50, kò sí nǹkan kan tó lè ṣe 50 ẹ̀, nǹkan kan ò ní yọ kó ń bẹ̀ lẹ́yìn tax.
Tax láì ṣe federal government, kí ló dé?
Ìjọba nìkan ní yọ tax.
Ah ah, ẹ̀gbọ́n Kàtàyé, tax.
Mo yọ yọ́nù jàre. Nígbà tí ó ti wá gbé iṣẹ́ wa, ó ti ní pé ọ̀gá àwọn pé ọkọ̀ ń jẹ, pé ká jọ pawọ́pọ̀, pé ká máa gbọ́ owó lọ́wọ́ ẹ̀. Ó ní làbíjọ mo fi ń play along. Nígbà tá a dẹ̀ rí pé a ti gba gbogbo tọwọ́ ẹ̀ tán ni mo wá wò pé percentage lèmi àti ẹ̀jọ̀ wa 50-50. Èmi dẹ̀ rí owó ìbò lè gbélé mi. Mo wá wò pé kí n tó dàbí ọgbọ́n pé tèmi àti ẹ̀ bá jọ ní joint account, màá lè máa náwó díẹ̀ sínú ọ̀dọ̀ ti 50% tiẹ̀ náà. Mo wá ní mo fẹ́ fẹ́, ó kàn tó change ẹ̀ fún mi. Díọ́lá.
Ah, ẹ̀gbọ́n Kàtàyé.
Bóòní?
Ṣé wàá pa?
Kó jókòó jáde.
Ẹ wo ìjókòó ní.
Ṣé ò bínú?
Mi ò bínú.
Ṣé wàá òkè?
Mo wà òkè.
Deọlá, Deọlá, ọmọ tó mẹ́nu ẹ̀.
Ibi nìyẹn, ẹ̀gbọ́n tó mẹ́nu ẹ̀.
Ó
Ẹ jáde.
A ṣiṣẹ́ ìpẹ́ àrèrè ń bẹ̀.
Àṣẹ.
Ó kàn jẹ́ pé àlè bẹ́ẹ̀ lọ́n ká fi lọ́mọ lọ́wọ́ ni.
Mi ò dé o. Wọ́n jẹ́ ọmọ tó já ń kọ́. Ayé ìsìn yìí, àwọn ọmọ yẹn máa ti ń travailler ìjàmbá yìí lọ́wọ́. Ẹ fò.
Ok, no problem. Ẹ tó bá yẹ pé àá náà lè ṣe ká fi lọ́mọ lọ́wọ́, ó ti ẹ̀ torí àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kémi àti ẹjọ́ sọ náà tẹ́lẹ̀, àmọ́ sọmọ pé ọ̀rọ̀ onílé àkókò ló ní.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Èmi ti ń rò tẹ́lẹ̀, sọmọ pé àṣejọ wà tá a jẹ́ pé àjọ jẹ́ business partner yìí. Wọ́n á wò pé ah, kàkà tá a fi ń gbowó lọ́wọ́ màyè tó jẹ́ pé tá a bá gbé délé, à ń ṣe ní 50-50. Kákúfẹ̀ kan máa kó gbogbo owó ká kó sínú wọ́lẹ̀tì kan, ó ti yẹ ó gẹ́ẹ̀tì ẹ̀.
Ok, pé ok, ká gbé sínú àkáǹtì kan bí irú àkáǹtì tèmi àbí?
Irọ́, tó máa jẹ́ bíi Tó bí one account tó wà jẹ́ tèmi àti ẹ̀.
Ok, ṣé bí joint account?
Irọ́.
Ẹ̀yin joint account ni account téèyàn kan máa bí èèyàn méjì máa dá ní ẹyọ kan ṣoṣo.
Irọ́, bí bẹ́ẹ̀ kọ́ lèmi ti ń sọ. Ó máa jẹ́ ọkọ àtìyàwó account. Oh, get.
Ẹ̀wẹ̀ stop jàre, irú àwọn ẹ̀wẹ̀ fún mi lè jàre, irú àwọn eré wo?
Èmi náà máa mọ̀, èmi náà mọ̀ pé mo máa fọ́ ni.
Irú eré wo?
Mo mọ̀ pé mo máa fọ́ ni. Ó yẹ wọ́n ti máa rò pé tí ẹ kó ti kó ẹ ti ẹ kí n sọ tipẹ́ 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 tipẹ́. Ah, ó rò pé máa gọra mi àbí?
Ẹ̀gbọ́n Kàtàyé, kí lẹ fà? Kò yé mi. Ṣé kìí ṣe pé ẹ gbé láòdù mọ́ Claro? Ṣe serious ni?
Ṣé tí mo sọ ti pọ̀ jù?
Ah, ńgbà tẹ́ ẹ wò ó wí, ṣé ń ṣí èrè? Ṣé mí ní ẹ ni? Ẹ̀ka ìjàre ẹ̀gbọ́n Kàtàyé, ẹ̀ka igi mú jìnnà sórí iṣẹ́ ń bá ṣé ẹ mọ̀ mọ̀ ni ẹ irú mi sí yín iṣẹ́ bẹ́yìn múlẹ̀ náà ń ìyá jẹ̀yìn ẹ̀ka yìí kò ń ṣe irú yín náà sọ rárá tó ẹ̀rí jájẹ tálíkà gan-an ṣé ti gbàgbé kákòókò lẹ̀ ń tà ní gbági ní irú yín kẹ̀ ẹ wọ àwọn bẹ́ẹ̀ dáńsẹ̀ lẹ́ǹtì lẹ́yìn ń tajà ẹ̀yìn kẹ̀ ẹ̀yìn ẹ wo ẹ ká mo ṣe rò pé nǹkan tẹ́ sí ọ̀sẹ̀ ẹ̀yìn tẹ́ tálíkà tẹ́ ẹ̀rí jáde ẹ̀ ní 20,000 lákàntì tí ó bá ṣọpẹ́ lọ pé ọ̀gá.
Mèrè mèrè.
Kò ṣe kọ́ rere.
Ó ti fẹ́ sáré ṣèjì ẹ̀ fún mi.
Mi ní.
Ó ti sáré ó ti mo tẹ̀sí ẹ̀ wò lásán ló ó sáré fọ́, ó sáré sọ̀rọ̀ dànù, ó sáré rán mi sílé, ó sáré rán mi létí àwọn páàsì mi pé mo tàkúbè ní gbági èmi àbí bẹ́ẹ̀ Kì í ṣe ní tẹ̀sí ẹ̀ wò.
náà. Ẹ tẹ̀sí mi wúlò tọ́ ni. Ẹ má fi irú yẹn bá mi ṣeré mọ́ wa ẹ̀yin kẹ̀yìn tẹ̀ tàlẹ́ ká ẹ̀rọ oúnjẹ jẹ sẹ́yìn tẹ́bi ń pa ńgbà kan tó máa ṣọpẹ́ lọ pé ọ̀gá mi.
Èrò ọmọ máa rán mi létí jọ yẹ kó rán mi létí.
Mi ìran yín létí mo wà ẹ wo bọ́ọ̀lù ẹ̀bẹ̀ àwọn bàbá yìí ni.
Ó mọ ó mọ ó mọ ó mọ àwàdà. Ṣe ah Ọlọ́run ah.
Ẹ like nǹkan gidi.
Ah, ṣe ní like nǹkan gidi àbí who no like better thing.
Ẹ wò ẹ̀gbọ́n, kí ló ń dowó? Kí ló ń dowó kó lọ ń ṣàmì àtàwọn bọ́ọ̀lù yín tẹ máa ń wò yìí báyìí.
Kẹ gbogbo tó ń dowó náà ni ó ń dowó àbí bó ni ọ̀gá yín?
Tíntín tó polówó lọ́wọ́ mi.
Tíntín tó po.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ, ìbàǹtẹ́ pèlèjà tí ń bẹ lọ́wọ́ àwọn gbarumọlẹ̀ àbójúlé koko bí ọ̀tá òun ló ń wò yìí. Èmi ti parí iṣẹ́, iṣẹ́ sì ti ṣe. Ọ̀dọ̀ rẹ ni ó wà, kò ní mọ tí ń ṣe mọ́, inú ilé rẹ ni ọmọ gbé tọ́ ọmọ sọkọlẹ̀ lórí.
Pé iye rẹ ti ra pátápátá.
Pátápátá.
Tí n bá ní kó lọ sí báyìí.
Yóò ṣe.
Tí n bá ní lọ báyìí.
Yóò lọ.
Múùfù síwájú.
Yóò mú.
Rìvásì.
Yóò wà.
Yóò wà.
Bẹ́ẹ̀ mo sọ fún ọ, kò gbọ́dọ̀ jọ yàn.
Ó ti parí.
Kò gbọ́dọ̀ jọ Iṣẹ́ ti parí sí lára báwọn.
Ẹ ti parí gbogbo kíní. Èmi náà ti ní kí wèrè lọ́wọ́. Mo ṣe wà yìí. Ọmọ ẹnu ẹ mú gangan ni. Ó wọ́ mi lẹ̀ tuurutu ni. Gbogbo nǹkan tí mo ti tọ́ka mi tó ti gbàgbé ojú egbò tó ti sàn ó tó kìkì bọ̀.
Ẹ filẹ̀ ojoojúmọ́ ẹran nù. Ẹ kò ní sọ bá mọ̀. Ìwọ lọ́mọ darí rẹ̀ báyìí. Àkàtà rẹ̀ ni ó wà. Yóò sì dúró mbẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Tí a sì fi ọmọ gbélé.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Èmi wọ̀nràn bí àrán. Èmi olójúde, èmi ẹlẹ́sẹ̀ ẹ̀dẹ. Èmi ọ̀tẹ́ gbòǹgbò ọ̀nà sómi sùúrù. Gbà.
Ẹ bá ń gbé tíntìn tó kù.
Gbà. Kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ìwọ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Èèwọ̀.
Ẹ ìwọ bí ìkìlọ̀ ni.
Bí báwo?
Ọmọbìnrin yìí kò gbọ́dọ̀ lajú rí kinní yìí o. Ò gbọ́dọ̀ jí ó rí o.
Ẹ̀yin gbà tèmi náà kì í ṣe ọmọdé tí mi ṣe dìde ń bá màá ṣe lọ fi kinní báyìí sí ibi open place tí ó ti lè rí.
Kò gbọ́dọ̀ rí torí ọjọ́ tó bá rí òkété bòrùmọ̀ lọ́wọ́ nù gbogbo ohun tá a ṣe ní òtúkà o. Ojú rẹ̀ yọ là o.
Ẹ máa mo ti mọ tí màá ṣe, màá tọ́jú ẹ̀ sọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ bó o, ó kéwèé pọ̀. Bí ìwà àtọ̀rẹ́ rẹ bá ní gbólóhùn aṣọ ńkọ́.
Ok, ó tọ́ mọ̀ ni èèyàn ṣe finú tán o. Ẹ mọ tẹ̀sí fún mi, mo ti mọ ibi tí màá gbé sí, ẹ mọ wọ̀rí ìyẹn mọ̀ fọ́. Ṣebí oògùn tẹ ṣàgbé fún mi ń ṣiṣẹ́ torí ẹ rántí bí yóò tẹgbà lọ́wọ́ mi o.
Ọ ṣẹ̀ṣẹ̀ máa san, ọ ṣẹ̀ṣẹ̀ máa fún lówó lónìí.
Ọ̀dà, ẹ fún mi ní pólí.
Ó sì tún máa sọ lọ, ó tún fún mi mí.
Ẹ fún mi láìlọ́ọ̀nù kan.
Èmi ló ṣe.
Ṣé màá gbóògùn dání báyìí tíntìn tó gbó màá mọ̀ gbé lọ ni.
Mọ̀ ń bọ̀.
Àwọn èèyàn mọ̀ rí mi ní Àbíjà ni o. Èmi náà ṣe ẹsẹ̀ kún ẹsẹ̀ mi kó tó di pé ó bọ́ sí báyìí.
Officer, take statement wọn. Ẹni tó bá yẹ kẹ́ fi sí cell, ẹ fi sí cell. You can release it. Ẹ jẹ́ kó máa lọ.
Ẹ wo, ẹ ṣe, ẹ ṣe.
Ẹ tọ́gà bá dé.
Come back here. Oh, ní sáì kó tó ní kó lọ ní àkàmà fílẹ̀ just like that.
Ẹ mọ̀ pé sáì ni.
Ẹ gbà.
Ìyá wa.
Daddy, ẹ gbà.
Ah, daddy kẹ̀, mi máa dàgbà. Mi dàgbà jẹ́ léyìí.
Irọ́ o.
Nǹkan kò tó yẹn, daddy. Ẹ gbà, ẹ gbà ìlẹ̀kẹ̀ yín. Ẹ gbà.
Ṣé mo lè dì mú?
Ẹ dì mú, tí yín ni. Ẹ gbà. Tẹ bá ṣàkíyèsí dáadáa, ẹ rí i pé látìgbà tílẹ̀kẹ̀ yìí ti wà lọ́wọ́ yín lẹ ti máa ń gbọ́ ohùn. Panudà panudà làárọ̀ kọ́, panudà panudà làárọ̀ àdá, lédìdà lédìdà làárọ̀ ọ̀bẹ nílé Olúmọ̀kẹ́. Afẹ́fẹ́ lẹ́lẹ́ tí gbajú ọjọ́ dà, má pajú ọjọ́ dà mọ́ lásìkò yìí o. Èmi Ọ̀ṣúnwùmí ni kó wá ṣiṣẹ́ fún, kó wá lọ bá mi gbé ìlẹ̀kẹ̀ Chief Abdul wá fún mi, toró níṣẹ́ tó fẹ́ bá mi ṣe. Èyí tí mo wí lónìí kó dàṣẹ, torí tẹ́yìn ọ̀kan bá gérun, èrìgì ní ìgbà. Ọjọ́ tí làgìrì bá ti wọ̀ yámọ̀ kó báyìí ní dàtẹnu rẹ̀ lẹ̀.
Olóyè, ìbásàn kó mọ̀ gbé ọkọ̀ eléyìí tó fẹ́ gbé jáde lónìí. Ò ṣe gbé mi. Aláfojúsùn ló lọ́wọ́ iwájú, onífura ló lọ́wọ́ ẹ̀yìn. Gbogbo àyíkáyè tẹ́ bá ti délé ní, ẹ máa fura kẹ́sì máa wọ ẹ̀yìn wò, torí pé ẹ̀yìn làkèké fúró tiẹ̀ sí tí fi ta ni.
Ah. Ah. Hey. Ah!
Ah, daddy, kí ló dé? Ah, kò tó yẹn, kò tó yẹn, kò tó yẹn, daddy.
Ayé mi o.
Ẹ wò, màá tún ṣàlàyé fún yín síwájú sí i. Ń bọ̀.
Ìyá wa, ẹ wá, ẹ wá.
Daddy. Sá.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé mo lè béèrè ìbéèrè kan?
Ẹ béèrè, daddy.
Àní kẹ́ má sọ pé daddy mọ́.
Ẹ béèrè, ẹ béèrè.
Èèyàn ń kéré ń dín nǹkan ẹ̀.
Ẹ béèrè, daddy.
Mo ti mọ̀ yín báyìí. Ṣé gbogbo kòtò àti gegele yẹn látìgbà tẹ́ ti wá rẹra yín lẹ̀ yẹn, ṣé ẹ ti wá ṣe bí ẹ̀ ńlá ti gùn?
I thought as much.
Ṣùgbọ́n mo ti mọ ọgbọ́n tí ọmọbìnrin yẹn ń dá. Tọmọdé bá dẹ̀ sọ pé ò mọ ọgbọ́n àyínìke, àgbàlagbà sọ fún yín pé ò mọ ọgbọ́n àyínípadà.
Àyè ní padà.
Ò ní gbogbo nǹkan tí mò ń ṣe yẹn o.
Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni.
Kì í ṣe wípé mo fẹ́ change will mi o. No! Gbogbo ohun tí mò ń ṣe ègé ni o. Èé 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 ègé ègé ni. Àjọ ń gera wa ni. Tọmọdé bá gbọ́ngbọ́n kúkú, àgbà gbọ́ngbọ́n sísìn.
Àgbà gbọ́gbọ́n sísìn. Chief, at this critical juncture, you have to be extra careful pẹ̀lú woman yẹn. Because ẹni tó ní irú plan bẹ́ẹ̀ yẹn fún yín, once tó bá ṣe lè mọ̀ yín pé will yẹn favour òun, ó máa ní nǹkan míì tó burú jù yẹn lọ. So ẹ máa ní láti wà very very vigilant pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀
So ẹ máa lọ prepare yẹn bẹ́ẹ̀ ṣe sọ́nsìn.
kò sí wàhálà.
I will bring it to you.
Inú mi á dùn. Ẹ gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Exactly, sir.
Ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pe àgbà ní wèrè. Mo rí mú bẹ̀. Màá dẹ̀ lò. Kò jù bẹ́ẹ̀.
Okay, Chief.
Yes, I think you guys have done a very wonderful job.
Thank you so much, sir.
I've done a wonderful job.
Thank you, sir.
Woman yẹn kàn sí.
I think detain.
Good. Good. Just make sure pé nothing goes wrong.
Okay, sir.
You have my approval to take her to court first thing on Monday morning.
All right, sir.
Please take care of that.
All right, sir. Thank you, sir.
Well done. Well done.
Ah. Bobby, Bobby.
Ẹ̀gbọ́n, ṣé wà?
Àti ìbáwò ò lè rí mọ wà náà ni. Bó wà ní báyìí?
Dáadáa ni.
Mo mọ̀ láìkí múra rẹ yìí. Àǹkárá àti sẹ́ẹ̀tì.
Wọ́n ṣe máa ń wọ́n sí ni ẹ̀yin lẹ̀ já.
A ò pé bí ọjà tí wọ́n so ọmọ náà ti já, ọjà bí wọ́n ti ń wo wèrè ni.
Ẹ̀yin lẹ mọ̀.
Ẹ rọra madam, ẹ pẹ̀lẹ́ mà. Ẹ rọra mà, ẹ rọra mà o. Ẹ rọra, ẹ rọra o. Daddy, ṣe fẹ́ jáde ni? Wẹ̀yìn ẹ o. Bobby!
Ẹ fẹ́ pè mí pa ni.
Ah, ojú mi ni o fi wòran. Ah! Ó ti lọ, ó ti lọ. Bobby!
Ẹ pẹ̀lẹ́.
Sámọ tèmi mọ́lẹ̀. Ó dàbọ̀ mà. Ẹ ra mà. Ó dàbọ̀ o. Mi ò rò pé orí Bobby gan-an pé. Ó dàbọ̀ o. Ẹ wo Wùmí náà sí rí. Látòrí ₦5, ₦20. Promotion bẹ̀rẹ̀ ó 100 naira. Wùmí di 1,000 from councillor to the president. Ọlọ́run gbé ó sún ni o, àwọn aṣọ náà yẹ ọkàn rí bíi súkúlù bí lòwú bàbá bí àlùbọ́sà mẹ́sàn-án. Yá mọ mánéèjì ẹ̀, àmọ́ kò yẹ fi bí pa mí wèrè ọgbọ̀n tán níjọ́ tí wọ́n mú dé tọrọ ẹrù ìyàwó àárín yóò jọ wèrè. Ó dàbọ̀ o. Mi ń wọlé o. Wọn náà ti jàre. Ọlọ́run promote èmi náà kúrò láàrin kí n ti ẹ̀bọ̀ ọ̀nù lóbi kí n máa ṣe ń jẹ káwá gate máàlù mi.